Monica, ayé ò lọ bí òréré.
Ayé ò lọ bí òréré.
Ayé ò lọ bí òréré.
Kò lọ bí ọ̀pá
Báyé yẹ ó rọra lò.
Rọra.
Jẹ́jẹ́ o jẹ́jẹ́.
Jẹ́jẹ́ o.
Sálà ni o, ẹnìkan ò láyé.
Ohun tó yẹ kó jẹ́ kókó, ó ti wá ní kókó lórí. Òye ọmọ tó ń sunkún, ó dẹ̀yẹ ya ètò rẹ̀ lẹ́kún. A kì í fowó rẹ̀ ṣetán ká tún fowó lálejò fi ń tónílé síta.
Monica, Monica, ayé ò lọ bí òréré.
Monica, Monica, Rọra ṣe, rọra ṣe, rọra ṣe o.
Ayé ò lọ bí òréré. Báyé yẹ ó rọra ló gbà. Jẹ́jẹ́ o jẹ́jẹ́.
Jẹ́jẹ́ o.
Sálà ni
Sálà ni.
Ọjọ́ tí ìlàkọ̀sìn bá kọlà, ó máa ń wọ̀n dénú ọmọ ẹ̀ ni. Gbádébọ̀, gbogbo nǹkan tí bá sọ fún ẹ ni kò máa gbọ́, nítorí ibi tó bá wu ẹ̀fúùfù dẹ̀lẹ̀ ló máa ń darí ìgbẹ́ sí. Gbádébọ̀, máa lọ báyàwó ẹ̀, lọ báyàwó ẹ̀ nínú ilé.
Gba ẹbí nẹ́ẹ̀tì rẹ̀ níwájú ẹ̀ yìí.
Daddy.
Ee, báwo ni o?
How are you?
Dáadáa.
Yeah, ẹ pẹ̀lẹ́.
Ẹ sà. Ṣé dáadáa ló wà sà?
Mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀ yín.
Daddy, we are set for school. Bọ̀dá mi Banji dẹ̀ sọ pé àwọn ní ìdánwò kan.
Ọba ń kí àwọn lecturers yìí.
Àní bọ̀dá mi Banji sọ pé àwọn ní ìdánwò kan.
Bẹ́ẹ̀ ni sà, owó tí mo ṣàlàyé fún yín tẹ́lẹ̀ sà.
Owó?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé o bá mi sanwó onídòwò kankan ni?
Daddy, mo bá yín sọ̀rọ̀ owó. Ẹ̀hẹ́.
Ẹ́ ẹ̀ ti pé o bá mi sọ̀rọ̀ owó. Ọ̀tọ̀ bá mi sọ̀rọ̀ owó náà kì í sí òkè. Lọ bá ìyá yín kékeré kó lọ gbowó lọ́wọ́ ẹ̀. Lọ́dọ̀ mọ̀mọ́ yín kékeré kan. You understand? Okay. She is in charge of all the finances in this house.
Ah ah, Daddy. Daddy, no now.
Daughter, kẹ́ni. Èwo ni òye ń bẹ̀? Ṣé gbogbo nǹkan tí mo sọ ni òye àbí díẹ̀ ni òye nínú ẹ̀?
Actually, ìkọ̀ọ̀kan náà àwọn nǹkan tẹ́ sọ ní kò yé mi sà.
Okay. Máa wá láyé ẹ̀ tó máa yé ẹ dáadáa sí ẹ. Ìwọ náà edit ẹ̀ mọ́ra wọn, mú díẹ̀ kó mú díẹ̀, kó o fi ọpọlọ ẹ̀ kún, kó o lè edit ẹ̀ together kó dẹ̀ nítumọ̀. Ìwọ ti sọ pé need, èmi dẹ̀ ti mọ̀ wípé okay, she's your mother, small mother, ọwọ́ ẹ̀ ni àkọ́kọ́rọ́ ilé iṣẹ́ owó inú ilé yìí wà. Ok, ro gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn kó jẹ́ kó nítumọ̀. Bó o bá tiẹ̀ mọ nǹkan kan gbà tó wà ní primary school, o ṣá mọ fill in the gap, gap tó wà ń bẹ̀, ìwọ náà fill ẹ̀ fúnra rẹ̀.
So Daddy, ẹ̀mí ìpè tá a bá ti need anything nínú ilé Àjọkẹ́ ní ká lọ máa bá.
No, wọn fàfàfàfàfàfàfàfà àfàfàfàfàfà ò gbọ́ sọ̀rọ̀ ló ń sọ lẹ́nu ẹ̀ yẹn, ẹ́ ló ń la pọ̀ mọ́ lórí bẹ́ẹ̀ yẹn. Òrí elétè rúnrún bí èpo ogi, mo jọ gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn. Ṣé tó ẹgbẹ́ tẹ́gbẹ́ ẹ bá dé di ATM, Tó bá ti ti ATM sí báǹkì, wọ́n tún máa ń kúnlẹ̀ sí díẹ̀ ní pé ATM káàárọ̀, kó o pọ̀wó fún mi. Ìwọ fẹ́ gbowó lọ́wọ́ èèyàn, òun larúkọ mọ́ lórí lọ síbẹ̀, kọ́bọ̀ ò ní rí gbà.
Dad, so nǹkan tẹ́ ń sọ fún wa nísìnyí pé tá bá need anything nínú ilé yìí, a ní láti go through ìyàwó yín kékeré náà, including mommy.
Má dàrú. Èmi ò sọ pé ẹni tó bá ti nídìí nǹkan kan nínú ilé yìí, ṣó ti yẹ n tí mò ń sọ ni wípé ẹni tó bá ti mọ̀ pé òun nílò nǹkan kan nínú ilé yìí o, nínú ilé yìí o, tó jẹ́ pé ó fẹ́ kémi gbọ́ bùkátà òun, ọ̀dọ̀ màmá yín kékeré ló ti máa gbà. Ṣùgbọ́n ẹni tó bá ti lè dá bùkátà ara ẹ̀ gbọ́ hàn fàkátì ìyẹn free to do anything. Ṣùgbọ́n ẹni tó bá yẹ pé president ló máa yan governor Central Bank. Èmi ni president inú ilé, mo ti yan governor Central Bank nìyẹn, kò dẹ̀ sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe sí. Ẹni tó bá ti wá mọ̀ pé kò tẹ́ ń lọ́rùn tó kó lọ sí báǹkì bòmí. Ẹ̀yin ẹ ti ẹ̀ gbá bọ́ọ̀lù kẹ́ yé ṣe rádaràda ẹ́.
Ó ti yé wa, daddy, ó ti yé wa. Bọ̀dá mi, ẹja o.
Ó yá, ó yá, olóríire ni wọ́, olóríire ni ọba bá ti sọ wọn bá ọ̀rọ̀ yóò ní túmọ̀ sí ọ gbẹ́ wọlé. Ìrọ̀ bọ́ọ̀lù orúnkún ni orúnkún tó bá ti gbé yẹn tó orúnkún bíi Rashidi Yekini ìwà gbé sígẹ̀ òkun. Ẹ mọ̀ ń gbà.
Monica, Monica, ayé ò lọ bí
Monica, Monica, rọra ṣe, rọra ṣe, rọra ṣe o.
Ayé ò lọ bí òréré.
Banji, gbogbo nǹkan tó kọ yóò wà realistic ní week yìí o. Tó bá mọ̀ pé o need nǹkan kan, o máa need láti dúró di next week o.
Mi ò understand nǹkan tẹ́mi pé kò wà realistic because most of our nǹkan tó wà ní list yẹn, ó yẹ kí n ti get wọn láti last week, but because dad ní ká dúró di week yìí, a ṣe ń submit kìíní ẹ̀ báyìí.
Èmi náà ti ní kó dúró ń sìn because kò sówó ńlẹ̀. So Banji, wait till next week, okay? And you, Tinubu.
Hmm?
No, kí ni rádaràda tó kọ yìí? Kí ni gbogbo rubbish yìí? Sọ̀rọ̀, ṣé wọ́n ló kọ́ ni àbọ̀nbẹ kọ́? Because mi ò rí nǹkan tó kọ, mi ò dẹ̀ lè lọ torí tiẹ̀ kí n lọ gba glasses. Oh my God, onísùúrù, ìgbà tó wà ní school, tó wà ní nursery school, ṣé ẹ wọn ò kọ́ yín writing gbà yẹn ni? Because gbogbo nǹkan tó kọ èmi ò lè kà á. Adìyẹ kọ̀wé òyìnbó kà tì. Mi ò rí nǹkan kan.
Àjọkẹ́, ṣé o wà òkè ṣá? Èmi ní adìyẹ kọ̀wé òyìnbó kàtì. Joshua lọ school ni.
Mo rò bẹ́ẹ̀.
Oh fine, wọ́n ti gbẹ́ lẹ́nu àbí? Èmi náà wá ní kó wá fi bẹ́jú. Ó dẹ̀ mọ̀ mi ò mọ̀ pé mi ò wá òkè, mi ò gbádùn o.
No, mo mọ̀.
Bọ́ sórí, òun bí mi pé ṣé mi lọ school? Mi ò lọ school. Ni mo ń manage bàbá ẹ̀. Tí mo tún jọyè EFCC challenge ń bí àbí nínú ilé yìí. Tó jẹ́ pé wọ́ èmi ní bank manager gbogbo yín, mi ò dẹ̀ lọ school.
Ẹbí Ẹbí ẹ̀kọ́ daddy ló fà.
Don't worry. So èmi ló ń pariwo mọ́ bẹ́ẹ̀ yẹn àbí?
Ẹ̀hẹ́, kí ló fẹ́ ṣe?
Èmi ló ń pariwo mọ́ bẹ́ẹ̀. Ó fẹ́ nà mí àbí?
Kí ni nǹkan tó lè ṣe fún mi?
No, ó fẹ́ nà mí, Tinúkẹ́. Don't worry.
What do you wanna do?
Ìwọ ṣàtẹ̀lé mi lọ sọ́dọ̀ kó wá pariwo.
Kí ló tó ń kí ló tó ń ka? Èmi ò ní fọwọ́ mi Mi ò ní fọwọ́ mi Gold digger, wo bóyá rí bí ẹja gbígbẹ.
Èmi ò lè ná, èmi ò lè bẹ́ẹ̀ jà.
Tinúkẹ́.
Idiot.
Tinúkẹ́.
Ó bá dúró náà.
Filẹ̀ náà. Ariwo wo ló ń bá pánsìn?
Bọ̀bọ̀dá mi ṣe.
Fi èèyàn lẹ̀ wá tẹ̀ jẹ́ ká pé wèrè ń bọ̀dà kó ba lè jẹ́ ká rọ́nà lọ.
Daddy ló fà o, daddy ló fà o.
Ẹ fi lẹ̀,
Ọmọ òrùn kírun yìí, òun. Ó ní pé èmi adìyẹ kọ̀wé òyìnbó kà. Ṣé ó ní handwriting tó mi ní? Ṣé ó lọ school ni?
O ní ìdòwò ń sìn àbí? O ní ìdòwò.
Ẹ kí wọ́n lọ wá fẹ́ ṣe báyìí.
Kí la fẹ́ ṣe? Jẹ́ àlọ́ fẹ́ yọ sí mọ́mí àbíkọ́ sí.
Pé gbogbo ẹni ẹ̀sán bá ń jí wòwòwò tẹ́ etí ẹ̀ kò gbọ́ bó ti léwu kí àjọ kékeré tó nulẹ̀ ìyá yín kejì ni o, nítorí ìyàwó bàbá èèyàn ìyá èèyàn ni. Gbogbo ọ̀wọ̀ àti respect àti àpọ́nlé tí wàtàbúrò ẹ̀ bá ń fún mi nínú ilé lẹ gbọ́dọ̀ fún, torí ìyá yín ni.
Mommy, that lady threatened us. Kò sọ̀rọ̀ tí o sọ sí wa tán.
Lẹ́yìn ìgbà náà nǹkan.
Mommy, ṣe túmọ̀ yìí pé daddy ní láti máa sọ fún wa pé anybody tó bá ní ìdòwò nílé yìí, including ẹ̀yin, a gbọ́dọ̀ máa go through ìyàwó wọn.
Yes, bọ́kọ mi ṣe fẹ́ nìyẹn, ẹ̀dẹ̀ gbọ́dọ̀ bá fẹ́ bẹ́ẹ̀.
Mommy, lady yẹn tún threaten Tinúkẹ́. Kò sọ̀rọ̀ tí o sọ sí Tinúkẹ́ tán. Ẹ sọ fún mi, irú ìyàwó wo ló máa ń threaten ọmọ ọkọ ẹ̀?
Bánjí, dẹ́ẹ̀dẹ́ẹ́ o, ṣé wo mọ̀ wípé ẹkún ló máa ń bá ikún wa ni? Ok, èmi á bá sọ̀rọ̀.
But owó ta nídìí ń sìn nǹkan, báwo la ṣe fẹ́ get ẹ̀?
Ìwà àtowó ṣáá. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, màá wá nǹkan ṣe sí i.
Mummy, a lè dúró dọ́sẹ̀ tó ń bọ̀ cause gbogbo nǹkan yóò yẹ kí n ti get ẹ̀ láti last week. Daddy ló ní a dúró de week now, week ń sìn àti lọ ṣàlàyé fún wọn la ṣe ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn.
O ò lè dúró. Ó yá, sọ mí dowó kó gbé mi. Mo ní kó ṣe sùúrù. Má fún ẹ.
Agákálásà, agákálásà, ọ̀tẹ̀mọ̀rìwò ọ̀pẹ̀mọ̀yẹ, ọ̀tẹ̀mọ̀rìwò ọ̀pẹ̀mọ̀yẹ, ọ̀tẹ̀mọ̀rìwò ọ̀pẹ̀mọ̀yẹ. Òdìgbò nìyẹn gan lọ́sàbá fún ọlọ́gbọ̀mọ̀sán ń bí ẹnu abẹ́rẹ́ ti lọ́ọ́ rẹ́ gbòòrò náà. Ẹ̀yin lẹ́pa kóróbójú ayé ẹgbáyé korí omi. Ẹ mú ọ̀já dúdú ẹ fi pa kájà lẹ̀ ilẹ̀ ilẹ̀ wọ̀. Ọ̀kan lé olúfẹ́ ọ̀gbọ́dọ̀ wúgbẹ́gi ẹ̀kú lé olúfẹ́ ọ̀gbọ́dọ̀ ṣe mí ní jọjọ. Ẹrù jẹjẹ, ẹrù jẹjẹ kẹ́ńbẹ́ nú akọ́tọ́pọ̀ lé olúfẹ́ ojoojúmọ́ ní fíìmù pọ̀.
Mọ́mì, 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 mọ́mì. Bọ̀dá Bánjí ni.
Kí ló ṣe Bánjí?
Látòrí òkè, Bọ̀dá Bánjí.
Orí òkè ẹ kò yé mi.
Látòrí níbi bákò nìyẹn, ó kàn jábọ́ ni, ẹsẹ̀ wọ́n dẹ̀ kọ́.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run ló máa bá wa fún lálàáfíà. Ẹ wo, dókítà tún ti sọ mí o, ọ̀rọ̀ ti kọjá ibi tá a fi sí. Wọ́n lọ́rọ̀ rẹ̀ ti kọjá POP.
Ẹ kí ló ń sọ pé wọ́n fẹ́ ṣe?
Ẹni tí wọ́n ní wọ́n ṣe fún bone fracture repair ni wọ́n pè. Ìfọkànbalẹ̀. Sórí wọ́n ní wọ́n mú kíní sísù àti screwdriver àti ṣó, wọ́n wá mú hámà, wọ́n gba egun, wọ́n gba egun, èyí tó bá yẹ wọ́n yọ, èyí tó bá kù wọ́n gbà sí i, wọ́n á bóun ẹ̀ mọ́ra wọn, wọ́n á mú screwdriver, wọ́n á ṣe, wọ́n á ṣe, wọ́n á ṣe, wọ́n á ṣe, yóò bá dúró. Fọkànbalẹ̀.
Ayé mi o.
Sórí yùn, wọ́n ní yùn, wọ́n ní táwọn bá tá bá ṣe tán lónìí, tó bá di lọ́la, wọ́n lè jẹun mọ́ lójúgun, kò sí nǹkan kan tí ó ṣe. Kódà wọ́n lè gun ẹ̀ yóò gbòjú ti tẹ́lẹ̀ lọ, ṣùgbọ́n yóò ná wa lówó.
Èlù náà sọ pé ó máa ná wa.
Mọ́wù rẹ̀ kúra rẹ̀ láyọ̀ òkè lórí yùn, èmi ò lọ yanjú gbogbo tó lówó dé. Ẹ jẹ́ n sáré lọ lé kí n lọ mú chẹ́ẹ̀kì, ṣó ti gbọ́? Fọkànbalẹ̀ o, ṣó ti gbọ́? Mọ́ kó yẹ láyà òkè o. Dákun ọmọ olówó odò, dákun, ṣó gbọ́?
Ẹ má pẹ́ o, ẹ má pẹ́.
Alright, ok, kò ṣe.
Báwo ló ṣe ń ṣe? Pẹ̀lẹ́, ọ̀la bá mi dáwọ́ lé ẹ̀ o. Pẹ̀lẹ́ ọkọ mi. Bàbá ẹ̀ ò ní pẹ́ dé ṣùgbọ́n.
Ẹ káàbọ̀ dàdí o dádì. Ẹ káàbọ̀ sà.
Yà ó ṣe pẹ̀lẹ́.
Bó o lára wọn?
Wá, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ti ń balẹ̀ díẹ̀díẹ̀. Ẹlẹ́nu ti pòlò tí ó wà lẹ́nu géètì, kí ló dé tó jẹ́ pé wọ́n ló wá ń ṣí?
Mọ̀dàmú ti ránṣẹ́.
Ok, madam fúnra ẹ̀ ńkọ́?
Wọ́n wà nílé.
Good.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kú bá wa fún wọn lálàáfíà. Ọlọ́run fún wọn lálàáfíà. Èrò náà wà ní. Akújọ ń ṣe department.
₦1 million, ₦1 million fún operation. Ah, ìwọ náà mọ̀ kó ti pọ̀ jù, ó ti pọ̀ jù náà. Tó bá jẹ́ pé eré ni, kò stop ẹ o.
Ó ti wà too expensive. Kí ló dé? ₦1 million. Ṣé wá jọmọdé owó ni? Ṣé kò ń ṣe pé ara ₦10 million tí mo ní mo fẹ́ kó lọ sí Dubai lọ fi rajà ló ti bá yọ ₦1 million yìí? Ẹ́
Jẹ́ ní sùúrù, ní sùúrù, Àjọkẹ́, àjọ kì í ó sì sọ̀rọ̀ bí ẹni kò tiẹ̀ ní human feeling rárá rárá. Ah ah, the only son tí mo ní nìyẹn. Ọlọ́mọdé ní kéèyàn dáràn káti ẹ̀ lémi yarí pé ìfẹ́ kọwọ́ bọ owó òun ò kí n mówó ń bẹ̀. Ìwọ ló yẹ kó mọ encourage mi pé mú mú kọ́ náà kọ́ náà kọ́ náà.
Ẹ́ kí n máa encourage ẹ? Ìwọ náà gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, ó dẹ̀ jẹ́ kí inú máa bí mi. Ní sùúrù, ṣó ń bú mi ni? Ṣé o rò pé mi náà ò ní bí ọmọkùnrin fún ẹni? O ní that's the only son. Ṣé mi ò ní bímọ láyé mi ni? Àbí ọmọ iye ọmọkùnrin tí mo ṣe máa bí fún ẹ? Ẹ́
Àjọ kì í mọ̀ ló lọ bẹ̀ ọ̀hún, mọ̀ ló lọ bẹ̀, mi ò lọ bẹ̀. Lágbára Ọlọ́run, wọn náà bí sùn, ó bí wá rẹ̀, ó bí ọkùnrin fún mi rẹpẹtẹ. Àmọ́ sórí bàbá tí ìdáṣọ lásọ àìpé kan lákìsà tí àṣà tiẹ̀ tún tọ́jú àwọn tó wà nílẹ̀ ká tó bí mi lé o ti gbọ́ ìní fọwọ́kan owó rẹ̀. Kódà tó bá tó fẹ́ ju 10 million lọ fún ọ ń fún ọ.
Hey, thank you, Dad. So ẹ fọwọ́ kò wó mi rárá.
Ìní fọwọ́kan owó ẹ̀ ló ti gbọ́. Sórí tó sì ní sìn pé bọ́ sí kíṣìn kó sáré ṣe oúnjẹ tí ń gbé lọ sí hospital fún ìyá yín àti Bánjí kí wọ́n lè jẹ, kí wọ́n náà sì sáré kó paradà, èmi rẹ̀ lájọ lọ.
Ah, ní sùúrù, ní sùúrù. Ah, kò dẹ̀ fẹ́ sáré máa wọlé bẹ́ẹ̀ yẹn. Ẹ ah, èmi ò lè dáná o. Èmi ò wá sínú ilé ìwà dáná o. Kí la gba Ṣùbọ́mi fún náà? Àbí kí là ń sọ salary fún? Ah, ẹ sọ fún Ṣùbọ́mi kó wá dáná tẹ bá mọ̀ pé fẹ́ gbóúnjẹ lọ. Ẹ̀hẹ́n. Ẹlẹ́ẹ̀kejì ni pé èmi ò lè tẹ̀lé yín lọ sọ́spítù o. Kí ni mo fẹ́ lọ ṣe ń bẹ̀? Wò ó, wọ́n ti sọ fún mi pé mi ò gbọ́dọ̀ dé general hospital bí mo ṣe wà yìí. Ah, mi ò lè tẹ̀lé ẹ lọ o.
Àjọ kì í ń bò náà ní ọmọdé.
General hospital.
Ṣé èyí lọ General hospital kó lọ lo ATM tí ń bẹ níwájú hospital?
Ẹ mo máa ń lọ náà, ATM ni ẹ. Ṣebí di ATM ni, ṣé mo máa ń wọnú hospital ni? A ní wọ́n ní kí n máa wọnú ward táwọn aláìsàn wà, táwọn alárùn wà, mi ò gbọ́dọ̀ débẹ̀. Ẹ wo, ẹlẹ́mìí ló sọ fún mi bẹ́ẹ̀ o. Ẹlẹ́mìí ló sọ fún mi o. Ó dẹ̀ máa dáa kéèyàn gbọ́ nǹkan tí ẹ̀mí sọ.
Èèyàn gbọ́dọ̀ lòdì sẹ́mi.
Ṣùbọ́mi.
Ṣùbọ́mi. Ìlànà ti gbọ́. Ẹ Ṣùbọ́mi.
Ṣùbọ́mi. Ṣùbọ́mi. Mọ́ ó bẹ̀rẹ̀ tó bí.
Ìwọlé tó iṣẹ́ rẹ̀ wo ló ń ṣe? Ṣùgbọ́n ìwé oúnjẹ wo ló wà ní tí ń gbé lọ sọ́sìpítù fún ìyá yín àti Bánjí?
Sóúnjẹ.
Omi.
Kò sọ bẹ́ẹ̀ lé.
Ẹ́ Ṣùbọ́mi, kò sí oúnjẹ nínú ilé yìí, kò sí ọbẹ̀ nínú ilé yìí, ó dẹ̀ sọ fún mi. No, ṣó ń ṣeré ni àbòmí nẹ̀?
Kò sọ bẹ́ẹ̀.
Kò sí. Ọkọ mi, nísòro tí o ò bá béèrè lọ́wọ́ Ṣùbọ́mi pé ṣọ́bẹ̀ wà nílé, ṣùgbọ́n kókó ní sọ fún mi. No, ó ní sọ fún mi àbí? Ah, mo ti rí bẹ́ẹ̀. Wọ́n dà ipò fẹ́ tẹ́. O fẹ́ tẹ́. Kò sí wàhálà, ọkọ mi, má bínú torí Ọlọ́run. Ṣé kó sáré lọ sọ́jà?
Ìyẹn ò dáa báwọn kò sì ní pẹ́.
Ìyá mọ́ bínú, ṣùgbọ́n wọ́n Bó bá mú bínú, ó rí tí ń ṣe fún ọ.
Mi ò bínú. Nísọlẹ́nu. Ṣé kó sáré lọ báyìí àbí báwo?
Ẹ yóò lọ, ṣùgbọ́n.
Ẹ mọ́ bínú dájú o.
Lókè gbọ́nù rẹ lọ́jọ́. Bó bá ìlú bí ọ̀daràn fún mi nù. Oúnjẹ rẹ náà.
Èyí ṣe rọ́mọ mi, ó jẹ́ ọmọ tó mojú ni, àbí sẹ́yìn fẹ́ kí n sọ fún dáàdì pọ̀ bẹ́ẹ̀ wà nílé ni?
Ó máa sọ fọ́kọ mi kọ́ bẹ́ẹ̀ wà ní. Ò ní jẹ́ sọ bẹ́ẹ̀ nígbà tó fẹ́ tẹ́.
Ẹ wò, káàmpù méjì ní bẹ́ẹ̀ nù lé yìí. Ẹ̀yin alátìlẹ́yìn tèmi, ọwọ́ tí ń lèmi ó ti mọ gbàṣẹ́.
Mi tiẹ̀ láìkẹ́ ìwọ já sí. Má wọ̀rí, ìwọ náà máa gbádùn mi. Àmọ́ ṣèbí wọn láwọn ò ní gbọ́ nínú ilé yìí. Èmi kọ́ mọ́ pé wọn pé bí mo ṣe wà ní ògbádùn. Ọkọ mi! Ọní.
Ẹ jọ, mo wo inú lẹ́sìn ni rí kíní ìṣẹ́gun kan, mo wá ní kí n bèèrè pé ṣé o bá mi rí?
Èmi mú mú, èmi ìdẹ̀kọ́ ni mo tún mú.
Kí ni ìtumọ̀ yẹn?
For safety ni now. Tó bá jẹ́ pé Ọlọ́run rò bóyá ó sọnù, èmi ni mo mú. But tó bá jẹ́ pé tó wọnú ẹ̀ ni, èmi kọ́ ni mo mú. Mi ò tiẹ̀ rí, mi ò mọ̀ ń pa ẹ̀, mi ò mà láyé ẹ̀. Ah ah. Ìyàwó ẹ̀ ni mo jẹ́ now. Èmi mo dẹ̀ tún manage ẹ̀. Ṣòro pé iṣẹ́ díẹ̀ ni mò ń ṣe ni. Mi ò lè jẹ́ kó lọ máa náwó anyhow, kó lọ máa waste owó. Owó easy láti rí bẹ́ẹ̀ yẹn now.
Jọ́kì baby.
No.
Àjọkì baby, mo ti mọ nǹkan tí ń ṣe ọ́ torí owó tí mo sọ pé mo fẹ́ fún ọ tí mo promise ẹ ni. Ń fún ọ. Ẹ ṣé mo ṣèlérí kan fún ọ lánàá tí mo ṣẹ̀rí ni? Ń fún ọ. Fọkànbalẹ̀, ṣé o ti gbọ́? Ń sì ní nánà kùnà. Ṣé o ti gbọ́? Kí n sáré lò yàn fún nǹkan tí mo fẹ́ lò fún. Tó bá ti dàárọ̀ lábá ń fún ọ lówó rẹ̀. Ti gbọ́.
Tó bá jẹ́ yẹn torí owó yẹn ni. But ìyẹn kọ́ ló paramount o.
Èwo ló wá paramount?
Ó ṣáà máa fún mi lówó yẹn.
Ẹ ń fún ọ lọ́la, fọkànbalẹ̀.
Ó máa fún mi lọ́la.
Ẹ ń fún ọ lọ́la. You know I love you so much.
You know I love you more.
Ah, màá ti mọ̀ wọ ẹyin ju ẹyin jọ mo rí ọ. Ibẹ̀ làdánwò mi wà. Wo jẹ́ tètè wá lọ wọ́yà.
Mo rò pé ò ní fún mi tẹ́lẹ̀ ni mo ṣe keep it.
Ẹ ń fún ọ, ẹ ń fún ọ.
Ohun tó yẹ kó jẹ́ kókó, ó ti wá ní kókó lórí. Òye ọmọ tó ń sunkún, ó dẹ̀yẹ ẹ̀ tó rẹ̀ ẹ́ lẹ́kún. A kì í fowó rẹ̀ ṣìtàn ká tún fowó ra yàgò lọ́nà. Ṣé bí ọ̀dájú ló bọ́wọ́, ìtìjú ló bí gbèsè o. Ìtàkùn tó sọkún ní lọ́rùn, ó dohun à ń fẹlẹ̀ yọ. Jẹ́ kí n fìdí ẹ̀ ò lálejò fi ń tonílé síta.
Monica, Monica.
Monica, Monica.
But ẹ̀rí pé mo spot lọ́wọ́ kẹ́ tó wọlé wá.
Kí ni gbogbo rádaràda yìí?
Kí ni gbogbo rádaràda wo ni ẹ?
Kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ?
Ìtumọ̀ kí ni mo sọ?
Mo fẹ́ wo fíìmù.
Tẹ́ bá ní láti wo fíìmù, the other room wà bẹ́ẹ̀, ṣé wọ bẹ̀ kẹ́ lọ wo fíìmù tẹ́ bá fẹ́ wo.
Mo fi ìpinnu ilé ọkọ mi ni mo wà, so ibi tó bá ti wù mí ni mo lè ti wo fíìmù.
Ibi tó bá ti wulẹ̀ lè wo fíìmù. So inú ilé bàbá mi kọ́ mo wà bí?
Ìwọ ló mọ̀, èmi ò mọ̀ bóyá òun ló bí ẹ̀mí ò dẹ̀ mọ̀ bóyá ọmọ àlè ni.
Ẹ má tu ever ever pè mí lọ́mọ àlè mọ́nú ilé yìí.
Kí ló máa ń ṣàwọn ọmọ ayé òde òní tí wọn kì í lẹ́kọ̀ọ́? Ó ti gbàgbé pé nínú ilé ìyá ẹ̀ ni mo jẹ́.
Ìyá mi lẹ jẹ́. Ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi, ìyá wo ló tó ṣe ìyá fún mi tó yẹ pọ́ mọ́ ẹ mọ́ àlọ́ hospital látọjọ́ ẹ̀ tí ò yọjú wá wò? Yes.
Mi ò yọjú wá wò ẹ̀. Ṣe bẹ́sẹ̀ ló ṣe kàn? Tó bá yẹ kó rí ẹ̀kan ni, bá yọjú wá.
Ẹ má repeat nǹkan tẹ́ sọ yẹn mọ́.
Tí má tún sọ kí ló fẹ́ ṣe wá?
Ẹ má sọ̀rọ̀ ẹ̀sìn mi mọ́.
Torí tí wọ́n ní pé o lẹ́kọ̀ọ́ ni, ìyàwó bàbá ẹ̀ ni mo jẹ́, mo dẹ̀ tó ṣèyà fún ẹ ni.
Mo sọ fún ẹ má ever sọ bẹ́ẹ̀ fún mi mọ́.
Má sọ bẹ́ẹ̀, kí ló fẹ́ ṣe?
Ẹ má sọ bẹ́ẹ̀ fún mi mọ́.
Kí ló máa ṣe tí má sọ bẹ́ẹ̀ fún ẹ?
Mo wọ́n ni.
Ó yẹ nà mí.
Mo wọ́n ni.
Ṣó máa nà mí ni?
Mo wọ́n ni.
Ṣó máa nà mí ni?
Mo ti respect mo ti respect enough nulẹ̀ yìí.
Ṣé bó lè nà yá ẹ̀? Ṣé bó lè nà yá ẹ̀? Ó pẹ́ lẹ́sẹ̀ tó kán.
Mo ti respect enough. Tẹ́ bá mind business inú ilé yìí, mo ti sọ fún yín.
Tó bá jẹ́ pé béèyàn ṣe ń délé ayé léèyàn ṣe ń bímọ ni, màá ti bírú ẹ̀.
O tó bí mi.
Ìwọ ọmọ aláìlẹ́kọ̀ọ́ yìí, ọmọ àlè, àkókò wọn bí tó ti gbóyún ẹ̀ wá, olóṣì ọmọ.
O tó bí mi. O ṣe gbọ́mọ ẹ̀wọ̀n nílé wa. O ṣe gbọ́mọ ẹ̀wọ̀n nílé wa.
Sórí nínú ilé ìjà èmi àti ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, máa fojú ẹ̀ wọ́n, máa bọ̀ ẹsẹ̀ ṣùgbẹ́sẹ̀ ló ṣe kàn, orí ẹ̀ ṣì máa kàn sí.
Wá kan. Wá kan. Ó yẹ kó lọ gbé nǹkan kó wá fọ́ mi lórí ni. Daddy, ẹ ní láti fojú rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń ta bẹ́ẹ̀. Kò sí ebú tí lédi yẹn ògún mọ́ mi tán. Kò sí nǹkan tí ò fi wọ́n wé tán. All because wọ́n béèrè lọ́yìn pé kí ló dé tí ìwà yọjú sí wa lọ́sípítù.
Ó ti tó. Bóyá presentation ìyá yín òun ló wrong. Tó ti yé ọ? Torí pé ìsunkún símú ní ìgbésẹ̀ gangan. Bọ́rọ̀ béèyàn bá ṣe gbọ́rọ̀ wá náà lèèyàn ó ṣe dọ́rọ̀ padà fún. Bọ́ bá gbé wá tútù, wọn náà bá analyze block. Bọ́ bá gbé wá ní onígbígbóná, ó ti ló ń gbé gírímù ní tí ó fi dá padà fún un. Torí kì í ṣe ọmọ tí ń wojú ìyálẹ̀ tàbí kó jẹ́ wípé bóyá ọ̀rọ̀ ó ti bá ìbínú kan lára rẹ̀.
Tí o mọ bí ó ṣe dá padà tọkàn tọkàn yẹn wọn tí o mọ̀ pé yọ bá ní góńgóri mu.
But Daddy, all the same, ó yẹ kí jẹ́ kí lady yẹn mọ̀ pé kò lè láìnú ẹ̀ kó máa insult mummy wa bẹ́ẹ̀.
Tótó. Nǹkan mú wọn. Tọ́wọ́ mọ̀ pé ìyàwó bàbá ẹni ìyá ẹni ni. Wọ́n lè pe o lè pe ìyá rẹ̀ dátúmọ̀ tó ń pe Mọ́níkà ní dátúmọ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ mọ́ sọ̀rọ̀ tẹ́ fi wọ̀run àpáàdì ẹ mọ́ tẹ́ fún tọ́ bàbá rẹ̀ jókòó òun pè ìyàwó mi ní dátúmọ̀. Ẹ wo, ẹ má sa ọ̀rọ̀ kankan lórí ọ̀rọ̀ tó wà lẹ́mọ̀ tí ó ti yé yín. Màá tún gbogbo ohun tó yẹ kí n tó ṣe, màá tún ṣe. Mojísọ́lá, ṣé nǹkan kan wà tí ó ṣàjèjì sí ọ létí tó ọ̀gbọ́n ní tó ṣẹ̀ṣẹ̀ gbọ́ ní ìsìn? Sọ fún mi, ìwà kan wù tí ń wù rí tí mo ṣẹ̀ṣẹ̀ wù. Ẹ́ kí ló tí wọn náà wà ń pè mí pẹ̀lú surprise, wà ń fi pè mí, wà ń fi suspense sí? Ṣé káwọn ọmọ lè sọ pé nǹkan tí mo ṣe ò dáa ni, àbí kí ni nǹkan tí mo ṣe tó yà yẹn lẹ́nu ní gbogbo nǹkan tí mo ṣe kalẹ̀? Àbí kò ti gbọ́rọ̀ fọmọ obìnrin ó fún ọ létí kan, ìbá àgbàlagbà ni wọ́ ẹ́, ìbá àgbàlagbà ni ọ́. Ojú àti sùn kí ni mi fi mí lẹ̀ ìwọ ló jẹ́ ojú àti sùn lójú pàtàkì. Àwọn mọ́tò yòókù kó òkè mọ́lẹ̀ kó mọ kó sẹ́gbó wọn pé wọ́n rí ìyàwó ẹ̀ fín lẹ́yìn tó gùn lẹ́nu tẹ́yìn ọ̀yọ́ tẹ́yìn Ọ̀yọ́ ṣẹ̀jẹ̀ tí tó gbé padà lọ síbítù wọ́n á pè kínní.
Daddy.
Mummy, ẹ ń sunkún ni.
Ọkọ mi, ò sunkún. Mo ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ara mi ni. Ṣé kìí ṣe pé ọ̀rọ̀ àfàgbò kẹ́yìn àparò lélẹ̀?
Mi ò fẹ́ kó rí mi léèyàn burúkú ni mo fi ní kí n ṣàlàyé díẹ̀ fún ẹ ńbẹ̀. Mo dẹ̀ fẹ́ kó sowọ́pọ̀ pẹ̀lú mi lórí ìgbésẹ̀ tí mo fẹ́ gbé.
Madam, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yóò fi taratara yé mi. Ẹ wo, èmi tẹ́ ń wo ojú nǹkan mi o, torí mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ lọ ra nǹkan ọbẹ̀, àti wípé chief nìkan ló wà nílé.
Ibi oúnjẹ yẹn gangan ni mo ń bọ̀. Gbogbo ohun tí Agbájé nílé ni èmi tí mo ṣiṣẹ́ ẹbẹ̀ rèé. Èmi ni mo mọbi tí mo tójú mi bọ̀ kí n tó gbé Agbájé débi tó délé ni. Kò dẹ̀ síbi tí ibi tó ní property sí tí mi ò mọ̀. Ṣé ilé epo tó ní sí Àjà ni? Àbí àwọn ilé tó kọ́ sí Ìkòyí? Àbí àwọn ilẹ̀ káàkiri Ìkẹjà everywhere? Gbogbo ẹ ni mo mọ̀. Ṣùgbọ́n gbogbo kọ́kọ́rọ́ ibi àti àwọn òwe ilẹ̀ ni chief ti gbà kúrò lọ́wọ́ mi. Mo wá fẹ́ kó sowọ́pọ̀ pẹ̀lú mi láti rí i pé a pín gbogbo àwọn ogún yìí láàárín àwa méjèèjì. Àbí ṣé ìwọ fẹ́ sin olórí kù ni?
Rárá o. Madam, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ sílẹ̀ yìí, báwo ló ṣe kàn mí? Kàn mí.
Gbà gba ẹbú yìí, ìwọ kàn bá mi wọ́n díẹ̀ sínú oúnjẹ chief. Tó bá ti jẹ́ tán, iṣẹ́ ti ṣe.
Ìgbà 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 ìgbà.
Agbára fara ẹ balẹ̀, iṣẹ́ ti ṣe. Tó bá ti wá kóra ẹ lọ tán, àwa kọ àwa méjèèjì. Àwọn ọmọ chief tí wàá ń lo ìbò, wọn lè wá lé. Àwa dẹ̀ pín gbogbo ogún láàárín àwa méjèèjì.
Madam, ṣé kọjá lọ tẹ́ ń sọ yìí, ó túmọ̀ sí pé tí chief bá kú? Ọ̀rọ̀ yín ṣe ń yé mi díẹ̀ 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 ni, àní pé àwọn ọmọ wọn wọn ò ní wálé mọ́.
Báyìí.
Kí wàá ní èrè tèmi?
You are a smart girl. Mo like ẹ gan. Yeah. Jẹ́ ká ṣe ní 70-30.
Èmi á mú 70, ẹ̀ wàá mú 30.
Madam, ẹ ṣàmọ̀ pé èmi ni màá pa wọ́n. Ẹ sì jẹ́ ká ṣe ní 60-40. Ìyẹn náà dáa.
Ìyẹn náà burú. Yeah, that's okay. Tójú bá yẹjú, kó mú máa yẹ. Ẹ máa wá owó manage lè owó káàdì lélẹ̀.
Gbogbo ìtàn.
Ìlú mi.
Ẹ ṣeun.
Ìyẹn rí káàdì.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́.
Má jẹ́.
Hello, mommy, madam. Hello. Ah, ah, mommy. Daddy ni o. Daddy ò mí mọ̀. Ẹ lẹ́yìn ìgbà tó ń jẹun tán ni. Ibo lẹ wà, ibo lẹ wà? Ẹ wọ, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, madam, ẹ máa bọ̀. Ẹ jẹ́ máa bọ̀, ẹ máa pẹ́ o. Bẹ́ẹ̀ ni kí mo ti kú, ó ti kú o. Ọ̀gá mi o. Ọ̀gá mi o.
Good job! Alákọ̀ọ́rẹ́ mà ti kú lóòótọ́. Bọ́wọ́ ẹ̀, bọ́wọ́ ẹ̀, bọ́wọ́ ẹ̀, bọ́wọ́ ẹ̀. Ó ti dolówó nìyẹn. Alákọ̀ọ́rí ẹ̀, aṣọ tí ẹ lè kú. Yeah.
Kí la máa ṣe pẹ̀lú òkú wọn?
Ah, ṣé wọ́n fẹ́ jẹ òkú ni? A máa lọ wábì kan ju òkú yẹn sí ni.
Àjò òkú ọ̀gá mi nù. Ṣé bí inú igbó àbí kànáà?
Ìwọ fi yẹn lẹ̀, ibi tó bá wù mí máa jù sí. Kò dẹ̀ sẹ́ni tó lè mú wá sí.
Àjò wọn nù.
Yeah.
Bí inú igbó àbí inú kànáà.
Anywhere, ṣáà máa jù náà ní tí ò ní sẹ́ni tó máa mú wá.
Tó bá wá rí wa ń kọ́ tó.
Kò sẹ́ni tó lè rí wa. Ìwọ ṣe ń bẹ̀rù báyìí. Ẹ ṣó fẹ́ ká máa pariwo ni ká máa lọ ṣe bẹ́ríà? Gbogbo family àwa gbọ́, wọ́n wá ní ká wá ṣe autopsy. Ẹ wọ́n máa wádìí kí ló pa chief, kí ni problem ẹ̀? Ogún tó wà ńlẹ̀ gan kò tí tó wá pín.
Autopsy. Kí ló ń jẹ́ autopsy?
Tó bá yá màmá ṣàlàyé fún ẹ. Ṣùgbọ́n fọkànbalẹ̀ lójú ẹnu.
Mo ti gbọ́, mo ti gbọ́.
N tó wà ńlẹ̀ gan tó wá pín débi pa máa pe ẹbí kan kó wá bá wa pín bẹ́ẹ̀. Ló ń kanlẹ̀kùn.
Èmi kọ́ máa ń kanlẹ̀kùn. Ṣé ìṣe báyìí àti bọ̀dà tọ́ọ̀gì ṣé wọ́n tẹ̀lé yín wá?
Èmi nìkan mo wá síbí. Lọ check Gbà lójú ẹnu, má jẹ́ kó mọ̀ pé nǹkan kan ṣe é.
Kí lọ wé tó wà ńbẹ̀.
Lójú ẹnu, ó yá lọ́wọ́ tó wà ńbẹ̀. Má jẹ́ kó mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ nílé yìí o. Kò tiẹ̀ lè kò láyà. Owó là ń sọ yìí, properties.
Ìwà dàbí
Èmi mo ṣiṣẹ́ nǹkan mi náà.
Ta ni ẹ?
Aṣọ dẹ̀dá o. Ṣódà o, ṣódà. Dọjọ́ alẹ́. Ó dọjọ́ alẹ́ o. Kálábùradà tọmọ gbẹ̀rù ni. Kàlábùradà tó mọ pẹ́rù ló ń wé.
Fún ló ṣe ó dọjọ́ alẹ́.
Ó dọjọ́ alẹ́ o.
Àṣebàjẹ́ ò rántí àtúbọ̀tán.
Tó bá bẹ̀rẹ̀ sí ní náwó sí kò ní rántí ẹkún mọ́ alákọ̀ọ́rí. Ẹ́ mo pàpà rẹ́rìn àgbàjẹ, mo rí ẹ̀yìn ẹ̀ àgbàjẹ. Ẹni tó bá ṣiṣẹ́ ló máa jẹun. Èmi mo ṣiṣẹ́ mi.
Ṣáwọn
Bẹ́ẹ̀ni.
madam,
Yes, how can I help you?
You are under arrest.
Ah, under arrest. Pé kí ni?
For the attempted murder of Chief Agbaje.
Attempted murder.
Yes.
Ẹ ọlọ́wọ́ mi títí o.
Madam, you are advised to keep mute or any utterance you make may be used against you in the court of law.
Ìwọ ìmàdò ìbá ṣe bí ẹlẹ́dẹ̀ àgbàlújẹ́, tẹ́rù bá jọba àṣé kò ní kúyàn kan. Ó sì láyà láyà láyà, ó sì nǹkan tó ṣe fún mi. Àbí ẹ̀mí mi ò sí lọ́wọ́ ẹnikẹ́ni, ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Yes. You're welcome, sir.
My dear, Ọlọ́run á dúró tì.
Kí lélẹ̀?
Let's go to your station.
Kí ló ṣẹlẹ̀? Kò yé mi.
Please just
I don't understand. Kí ni gbogbo kàtìkàtì? What is this?
Follow us, please.
Gbogbo alájọ wà níta ń sunkún, kí ni gbogbo kí ni? Drama wo lè?
Ẹ jẹ́ ká máa lọ. Please move.
Wọ́n ní ẹ mọ́ ọ lọ.
Let me bring my
Please.
Bá mi gbé kẹ̀kẹ́ mi.
Kẹ̀kẹ́. Mojísọ́lá.
Please.
Óyá, óyá, ọlọ́pàá.
Take us to your station.
Ẹ mú ọ lọ, mú ọ lọ.
Please. Respect yourself, please.
Máa sunkún, ẹ máa sunkún, ẹ bá mú ọ lọ, ẹ mú ọ lọ. Ẹ má jọ sá o. Ọ̀gá mi, kẹ̀kẹ́ yìí.
Bá mi gbé kẹ̀kẹ́ mi. Bá mi gbé kẹ̀kẹ́ mi.
Ọ̀gá mi.
Inú ẹ̀ dàrú. Ọ̀rọ̀ okòrò bíi jogbo. Ènìyàn ìbá finá yọra ẹ̀ náà. Kó tó fi jó ọmọ nìkejì o. Ẹni tó burú mọ́ kókó fẹ́ pa ìwà dání. Aṣọ dẹ̀dá o. Ṣódà o, ṣódà.
Dọjọ́ alẹ́.
Ó dọjọ́ alẹ́ o.
Kálábùradà tọmọ gbèrú ni.
Madam, ẹ rí i pé torí pé mi ò fẹ́ fọwọ́ líle mú yín, òun ni mo ṣe ní kẹ́ jókòó.
Kálábùradà tọmọ.
Mo dẹ̀ ti instruct àwọn officers ẹ̀ kán máa fọwọ́ kàn yín. Ṣé ti ready láti sọ̀rọ̀ báyìí? Àbó ṣì wù yín kẹ́ remain nìkan nínú cell?
Officer, mi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ. Kò sí tí mo fẹ́ sọ.
So nǹkan tẹ́ ń try láti sọ ni wípé woman yìí ń parọ́ mọ́ yín.
Èmi á parọ́ mọ́ wọn? Wọn ò gbọ́dọ̀ sọ pé mò ń parọ́. Kó jókòó síwájú mi kó sọ pé mò ń parọ́. Ẹ pàtàkì wọn ò fẹ́ burú torí wọn ò fẹ́ burú papọ̀. Ń gbọ́ Comfort, èmi ń parọ́ mọ́ ẹ.
Ok, bóyá ká dẹ̀ tètè wrap up investigation wa, ká arraign yín sí court.
That will be better. The judiciary won't be biased.
Okay then. Officer! Officer! Madam, ẹ̀yin ẹ máa lọ sílé. Ẹ sọ fún chief wípé by next week a máa arraign wọn sí court.
Ẹ wọ ọ̀gọ́lọ́pàá, ẹ má fi wúmà yìí sílẹ̀ o. Ògbólógbò ni wọ́n, wọ́n lè tún parọ́.
Officer! Àwọn woman ìtẹ́lẹ̀ ni.
Bọ́rọ̀ bá dé bá ọlọ́gbọ́n.
Ṣó ń gbọ́ mi lágbọ̀ọ́yé? Tí ọkùnrin bá wà nílé ayé tó dẹ̀ fẹ́ ìyàwó, tí ìyàwó náà kì í ṣe egungun ìhà rẹ̀, ah, nígbà tí irú ẹni bẹ́ẹ̀ rí ìbínú Ọlọ́run ni. Ah, èmi nígbà tí mo dé láti ìlú òyìnbó, tí mo kó ohun rere wá sí Nàìjà yìí, ìgbà tí mò ń sọ fún ẹ yìí, mo ti kọ́lé mẹ́jọ, mo nílé epo mẹ́rin, mo dẹ̀ ní ṣíà káàkiri gbogbo báǹkì. Irú ọkàn mi ń gbà náà lọ́hùn ni pé tí n bá lọ fẹ́ ìyàwó láti abúlé wa, ìyàwó tí n bá fẹ́ lábúlé yóò yàtọ̀ sí àwọn ọmọ gànfí tí ń bẹ nínú ìlú ńlá.
Ìyẹn ni mo ṣe lọ sí abúlé wa láti lọ fẹ́ Comfort láti abúlé wa. Fífẹ́ tí mo lọ fẹ́ láti abúlé wa, tí mi ò mọ̀ wípé oró tó wà nínú ekòló ó ju tejò gan lọ. Ah, Olúwa. Ká ní pé ekòló lórí bí ejò tó dẹ̀ tún lè sáré bí ejò. Ah. Anyway, that is a topic for another day.
Ibo ní kí bá yín fi sísà?
Sórí fáìlì tó wà lọ́wọ́ ẹ̀, ọ̀kan lára ilé mi tó wà ní VI ni. Ilé tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, ó ti worth 60 million báyìí. Mo fún ẹ.
Chief, ẹ fún mi.
Ṣùgbọ́n ní condition. Get buyer, wá àwọn tó ń ra ilé, ta fún wọn, sell it. Sórí gbogbo iyekíye tó bá rí mbẹ̀ lọ fi bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀. Sórí o ní láti ta o, torí pé ewu wà lórí tó o bá ta. Tí mo bá kú, àwọn fámìlì mi wọ́n lè pawọ́pọ̀ láti gbà lọ́wọ́ ẹ̀ o. Ẹ má o ò nídìí àti ṣe ẹ́.
Ṣé nǹkan tí mo ṣe mo kàn ṣe torí Ọlọ́run ni.
O ò ṣe torí Ọlọ́run, o ò ṣe torí, o ṣe nítorí ìgbéga, o ṣe nítorí ibi tọ́lọ́run ń gbé ẹ lọ.
Ah, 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 Chief, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ má da dìde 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 dìde.
Ah, Ọlọ́run á wà pẹ̀lú yín o, ẹ ní kúkú kankan lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ah, èmi.
Ìwọ náà wà ní kú.
Ah, ah, eh,
Sórí tí mo fún ọ yìí, Ọlọ́run á ṣe ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ fún ẹ.
ah, àmín, àmín, àmín Jésù.
Èmi ò bá ti sí láyé mọ́.
Ah, eh, eh.
Tí mi ò bá sí láyé mọ́, ta ni mo mọ̀ tí irú ilé yìí bá tọ́ sí?
Ah, eh,
Ta ni irú ilé yìí bá tọ́ sí?
ah,
Sórí àwọn èèyàn á fi tiẹ̀ sàríkọ́gbọ́n.
eh,
Gbogbo ipòkípò tẹ̀dá bá wà, kó ṣe dáadáa o.
ah, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà.
Kó ṣe dáadáa o. Ọlọ́run á dúró tì ẹ́.
Ah, àmín, àmín sà.
Àwọn òbí ẹ̀ ò ní fojú sunkún ẹ̀.
Ah, àmín, àmín, mi gan náà ní fojú sunkún yín, Chief.
Gbogbo ibikíbi tó o bá dojúkọ láyé ẹ̀, ó máa bá láàánú pàdé.
Ah, ah, àmín, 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 àmín sà.
Sórí tí bá ní kí n ṣàdúrà fún ẹ púpọ̀, màá sì pé.
Ah, eh, ah, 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 Chief, ẹ má ṣe, ẹ ṣeun, mo dúpẹ́, ṣeun, Chief. Ọkọ mi, bó ṣe gbé fún mi ni mo ṣe pè yín pé kẹ́ máa bọ̀. Chief dẹ̀ jẹ́ kó yé mi pé ibi tí ilẹ̀ yẹn wà, pé téèyàn bá tà ó tó 60 million. Wọ́n dẹ̀ ní ká tètè tà á torí àwọn ẹbí wọn kó má bàa gbà á lọ́wọ́ wa. Ẹ̀yin lè mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe o. Ẹ pọ̀ wọ́n tí yín. Ẹ ó yẹ ìgbà ìgbà ẹ gbà. Ẹ gbà mí padà lọ sẹ́nu iṣẹ́. Ó yẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Mojí,
Ẹ ọkọ mi,
o ṣeun tó tó báyìí fún mi.
tí mo bá ṣe fún yín, ta ni mo fẹ́ ṣe fún?
O ṣeun, mo dúpẹ́. O ṣeun. Mo olówó òdùrú ọmọ ajífẹ́gbé ṣeré, ó mọ̀ ṣé mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Daddy Banji, ẹ wá máa lọ lé, ẹ tí bá dé lálẹ́, ẹ á máa sọ gbogbo ẹ. Ẹ ṣe gbọ́. Kí ni? Kí ló ṣe? Daddy Banji, ẹ ṣe bí ọkùnrin. Ẹ máa lọ, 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 ẹ máa lọ. Ẹ má ti dáwọ́, ẹ má ti dáwọ́, ẹ má ti dáwọ́. Ilẹ̀ ọjọ́ sí a fi gba ₦55 million. Gbogbo owó yẹn pátápátá ni mo yáfi fún bàbá yẹn tí mi ò dẹ̀ mú kọ́bọ̀ kúrò ńbẹ̀.
Owó ọ̀hún la fi ń dán bí ẹdun, tá à ń rọ̀ bí òwe.
Ìbànújẹ́ wo ló wá lè tó kí olówó rí pé owó nǹkan ni wọ́n ń ná lórí ẹni tó ń mú ìbànújẹ́ bá olówó?
I mean, but mommy, kí ló dé tẹ̀ ṣe faraya fún daddy? Kẹ́ faraya fún wọn, kẹ́ jẹ́ ọmọ ìpè nǹkan tó ń ṣe yìí kò ń ṣe nǹkan tó wà okay. And ẹ sọ gbogbo eléyìí fún wa tẹ́lẹ̀.
Ọkọ mi, kò tọ́ sí mi láti sọ fún yín torí ọ̀rọ̀ àṣírí láàárín lọ́kọláya ni. Wọ́n dẹ̀ ní obìnrin tó bá fẹ́ kí àwọn ọmọ ẹ̀ kan jẹ́ ọmọ alálùbáríkà, ìyẹn ló máa determine bó ṣe máa máa wà nílé ọkọ. Ìbéèrè kejì tó béèrè lọ́wọ́ mi, àárín wa ló wà, kò kàn yín, kò kàn yín rárá. Nítorí wíwo àlàpà ló jẹ́ ká rí kùn yàrá, kò kàn yín.
Mi ò mọ why tẹ́ máa allow.
Ó ti tó. Ẹ máa lọ. Ẹ ṣé.
Mummy, ká máa lọ.
Ẹ máa lọ.
Mummy ká
Ẹ máa dìde.
Mummy, ẹ ṣáà wá nǹkan ṣe sí i.
Pírí lọ́ta yí àgbàrá òwò ẹ̀yìn. Adébáfún òyigiyigi ńjọ́ tí lọ rè pọta sínú omi mo dewé abíríkolo lónìí ooo. Sojú ògìrì sákọ́ ní ẹ fi jẹ́sù àmọ́dún. Sojú ẹ̀mú ni ẹ fi sìnkú alágbẹ̀dẹ. Mo dàgbòdì wọ́n rán. Ifá ni mo dàgbòdì wọ́n rán. Mo dì wọ́n rán dàgbò. Mo dàgbòdì wọ́n rán. Mo dì wọ́n rán dàgbò. Gbówó aláǹtakùn bá já tọmọdé tàgbà àwọn èròjú àti sóò. Bánkẹ́, Àjọkẹ́, èyí ṣe tẹ́ ń pẹ́ lórí ìgbọ̀nsẹ̀ sẹ́yìn ò mọ̀ pé béèyàn bá pẹ́ lórí ìgbọ̀nsẹ̀ èsì kéèsì àmọ́ bá ní bẹ̀.
Bàbá, èmi náà sọ fún un, ṣùgbọ́n ṣe ló ní ẹnu mi ń rùn.
Ń gbọ́ Àjọkẹ́.
Bàbá, kò rí bẹ́ẹ̀. Èmi náà ń wò pé bí a ká máa jẹ́ díẹ̀díẹ̀ ni.
Jẹ́ kí ni díẹ̀díẹ̀? Àà, ìwọ ọmọ pé tẹ́yẹ bá jẹlẹ yóò gbé fò. Bí ẹ̀yin bá ti ń jẹ́ díẹ̀díẹ̀ tó bá rìnrìn rìnrìn tó bá pàdé aláàánú kọ́. Èyí á mọ̀ nínú lẹ́kìtò di ọmọjọ.
Ẹ bàbá, kí wàá la máa ṣe sí báyìí?
Ọ̀ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀. Á dàsán yẹn fún lórí gọ̀bì ni. Á ní kó gbé bùbá lórí agbádá. Sìgìdì kan lè ní ọ wà á láṣètò. Á parí iṣẹ́ sára sìgìdì ọ̀hún. Bẹ́ẹ̀ ni.
Monica, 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 ayé ò lọ bí òréré. Rọra ṣe, rọra ṣe, rọra ṣe.
Ẹ wò, gbogbo ohun tẹ́ ẹ sọ pátápátá ni ló yé mi o. Kì í ṣe pọ́rọ̀ yín ò yé mi o. Àmọ́ tí tẹ́ bá tí màdàmú bá wá kú nísìn, kí gangan ni tí ò jèrè tèmi?
Máa fún ẹ láǹfààní láti lọ bẹ̀rẹ̀ iṣẹ́ tó bá wù ẹ́. And I'm going to give you ₦1 million to start with.
₦1 million.
Àwọn àǹfààní kéékèèké míì tó máa wá tẹ̀lé.
Ẹ wò mọ̀dàmú, ntẹ́ tún sọ yìí náà lòun náà tó yé mi o. Ṣùgbọ́n ṣe rí àdéhùn mọ́ lágbára, nǹkan tó mọ̀ lágbára làdéhùn, torí pé àdéhùn lọ́lọ́run bá mọ̀ ọmọ ṣe o. A tún wá gbọ́ ọ́nù ìwé mímọ́ pé ẹni tó bá ṣàdéhùn tí ọba ìsíkà, wọ́n ní yóò wọ̀ náà lọ́rùn, kódà Ọlọ́run ní kó ń tọ̀ wọ́n parun tọmọtọmọ. Só sì dá yín lójú pé gbogbo àdéhùn tẹ́ ẹ ṣe fún mi ẹ sì kà lórí ₦1 million?
Ṣùbọ́mi, ká ní pé o mọ̀ mí ni, o ò ní máa sọ gbogbo nǹkan tó ń sọ yìí. Èmi ò kí ń sọ̀rọ̀ kí n má mọ̀ ṣe. As long as tí wọ́n bá ti mú àdéhùn ẹ̀ ṣẹ, tó bá ti lè fi sóúnjẹ fún ìyáálé mi, torí tó bá ti jẹ́, ó máa kọ́.
Wọ́n kú tán pátápátá.
Pátápátá.
Ẹ sì wá fẹ́mi ní ₦1 million.
Wọ́n fún ẹ ní ₦1 million tó gbà. Má jẹ́ kó pẹ́ rárá.
Ìmùsẹ̀ ẹ wò, kìí ṣe tí owó ní ó jẹ́ kókó, owó nǹkan bàbàrà kékeré lówó, ṣùgbọ́n òun dàgbà náà.
Gbà.
Ṣé kí n gbà?
Gbà lọ́wọ́ mi.
Ṣé bí ikú wọn ò sáà ní ṣàkóbá fún ₦1 million, torí kó rin ọmọ lọ yí kílò ọmọ ṣe ń jí o.
Ṣùbọ́mi, má gbàgbé àdéhùn.
Ohun tó yẹ kó jẹ́ kókó.
Àdéhùn dáa, a máa dùn Lórí ₦1 million yìí lè gbàgbé irú ẹ̀ láìláì.
Ó ti wá ní kókó lórí. Oyè ọmọ tó sunkún, ó dẹ̀yẹ ya ètò rẹ̀ lẹ́kún. A kì í fowó rẹ̀ ṣetán ká tún fowó ra yàgò lọ́nà. Ṣé bí ọ̀dájú ló bọ́wọ́, ìtìjú ló bí gbèsè o. Ìtàkùn tó sọkún ní lọ́rùn, ó dohun à ń fẹlẹ̀ yọ. Jẹ́ kí n fìdí ẹ̀ ọ̀làlejò fi ń tónílé síta. Monica, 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 Monica.
Alukutupẹ̀wò, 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 alùlùwàdà, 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 ìràwọ̀ kan ìdájọ́ lọ́kùn sọ̀nà bá ti fi ọ́ sínú oúnjẹ big mummy kẹ́ ẹ kú fín fín fín, ẹ mọ̀ jẹ́ mọ́.
Ẹ dúró ná, kí ni mo ṣe fún ọmọbìnrin náà tó fi ń lépa ẹ̀mí mi? Kò wún ní, kò wún ní. Ah, ṣé kìí ṣe pé ó ti fẹ́ máa dóyè ìka mi báyìí? Ah. Ah.
Tinúkẹ́, I don't know why you just keep getting paranoid.
Yeah.
See, mo ti ń sọ fún yín pé ó ní reason tí mummy ò fi support wa tẹ̀gbọ́n ẹ̀. See, have you ever thought about she trying to protect the home?
Protect the home? Lady yìí gan ló ń try láti break home wa now. Ó ti fẹ́ sọ daddy di dìdìrìn. Ṣé ká wá dákẹ́ ká máa wò ní? Dayo, you are not getting it.
I know. It's not about that. But wait, ní sùúrù. Nǹkan tí mummy bá fẹ́ ni kò ṣe fún wọn. It's just simple. Just.
Wọ́n bá ìsọ olóòní gbọ́.
Mo ti
Wọ́n bá ìsọ olóòní gbà. Ìwọ ti gbàgbé ni.
That's
Ó ti gbàgbé pé ọmọ tó bá kọ̀ bá wí kò ní kọ́ ìparun. Ó yá, bọ́lẹ̀ nu mọ́tò yẹn.
Ẹ park.
Kí ló ṣẹlẹ̀?
Bọ́lẹ̀ nu mọ́tò yẹn.
Ẹ park, just park, park.
Kí ló ṣẹlẹ̀ náà?
Àníkẹ́, park, ẹ park.
Tinúkẹ́, kí ló ṣẹlẹ̀?
Please tell your driver to park, please.
Park, park, Park. Tinúkẹ́, kí ló ṣẹlẹ̀?
Excuse me. Leave me.
Wait, ní sùúrù.
Ó dáa bẹ́ẹ̀. Ìdákúdà ní kéré wúdà. Ìgbàkúgbà nínú ọgbà ètù. Ó yá, bọ́ sẹ́nu mọ́tò yẹn. Bọ́ sẹ́nu mọ́tò yẹn.
Ọjọ́ tí àkèrèjùpọ̀ bá fẹnu kanlẹ̀, ọjọ́ náà ní kanlẹ̀ pa. Ká ní pẹ́ mọ̀ mí ni. Ká ní pẹ́ mọ̀ èmi mọ̀ ní kà ní. Ẹ ní fi mí ṣeré rárá. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe àwọn òpònú ìtàn rẹ́rìn? Ẹ jẹ́ má múnú bí mi. Torí tẹ́ ẹ bá múnú bí mi, tẹ́ ẹ bá múnú bí mi.
Báyé bá ń yẹ ọ́, rọra ṣe o. Gbìgbà rẹ bá dára, rọra ló gbà. Gbogbo ẹ̀dá ló lásìkò tiẹ̀, ẹ̀dá kan ò lè lólé ayé gbó. Ìgbàláyé o, ẹni gbáyé jẹ́jẹ́ o, àgbáyé. Àgbẹ̀ tí kò kó ẹ báyé kí mọ̀ ṣe. Ẹni tó bá gungi àràbà dókè, ó yẹ kó ṣe pẹ̀lẹ́. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí bó ti lè tó náà níyọ ni. Bó ti lè tó náà níyọ ni o. Monica.
Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ má ro, ẹ tẹ̀ mọ́ra. Ntẹ́mi kan mọ̀ ní pé èèyàn ní wálé ayé gbáre kọ́ mọ́ gbà bí. Àdúrà tá a máa gbà ni pé kọ́lọ́njọ́ tó jìnnà síra wọn. Ẹ tẹ̀ mọ́ra abẹ́ rí.
Bẹ́ẹ̀ ni, èèyàn ò lè gbárí kó má gbàbí ọjọ́ kan. Ṣé ẹ sì rí ojú sánmọ̀ bó ti wù kó funfun tó, dúdú díẹ̀ ò lè ṣàì má sí níbẹ̀. Ẹ tẹ̀ mọ́ra ni o, ẹ ṣe sùúrù ni, sùúrù ni ẹ ṣe, ẹ dákun, sùúrù ni o.
Ẹ ṣé, ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ ṣé gan-an. Àmọ́ ṣe rí kékeré ntọ̀dọ̀ mi. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ìyàwó mi ni ẹ mọ́ bá ń ṣìpẹ̀ fún. Ẹ dákun, ẹ bá ń bẹ ẹ pé ó tẹ̀ mọ́ra, ẹ pé ó mọ́ ro. Torí ṣe rí kílẹ̀dùn àrùn mọ́ mi kúrò lórí èèpẹ̀. Mò ń fi ń dà lójú pé ń bí ọmọ mi fún. Lóòótọ́ mo mọ̀ pé òun ti dàgbà àti bímọ fún ò lè rọrùn báyìí. Àmọ́ dàda rẹ̀ ò lè jà ní. Ó lábúrò tó gbójú lọ́wọ́. Àjọkẹ́ ń bẹ́nu lé ìyàwó rẹ̀ yóò bímọ fún un. Ṣé bọ́ bá bí obìnrin lóòótọ́ Mọ́níkà orúkọ ìyá rẹ̀ yún Àjọkẹ́, Mọ́níkà Àjọkẹ́ ló wù mí kí n sọ tẹ́lẹ̀. Àmọ́ torí eléyìí tó ṣẹlẹ̀ ń à ní sọ Mọ́níkà, mo fi ń dán ọ lójú pé ń sọ lórúkọ ọmọ tó ṣaláìsí ni. Ó wàá mọ̀ pé ọkọ rẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀.
Obìnrin mi, àbọ̀ ògbọ́, tẹ̀ mọ́ra, tẹ̀ mọ́ra, tẹ̀ mọ́ra jọ.
Rọ́ ṣe sùúrù ni o, sùúrù ló ní o.
Sùúrù ló ṣe, ó gbọ́.
Àbúrò, ṣé kìí ṣe mi ni mo yóò tọ́ tí mo wá bẹ́kúbẹ́kú kiri? Bá mọ̀ bá má ṣe é.
Tani yìí? Tani tani? Ẹ fẹ́ jálẹ̀kùn ni.
Ọ̀gbẹ́ni kó yọjọ́ ọ̀run fún mi jọ.
Ṣé tó lè ẹ fẹ́ jálẹ̀kùn ni?
Wo ìbàjẹ́ wa o, kẹ́rẹ́ lọ́rọ̀ ọmọ jíjẹ o. Ìbàjẹ́ wa o.
Bọ́dá Àjàdí ni tọkúrú bí èrè wèrè yìí.
Kí ló dé? Kí ló fèpè láàárọ̀ kùtùkùtù?
Ẹ wo, ẹ má bí mi rárá, ọkọ yín ní ká ẹ bí tó dúdú bí bọ̀lẹ̀ àtúnjọ́ náà. Yín tó bá fọ òun àtìyàwó mi papọ̀, ẹ tẹnu kẹ́ ẹ bí. Ẹ jẹ́ bẹ́ẹ̀ yóò sì yẹn láyé báyìí, yóò lọ gbọbẹ̀ lọ́rùn ni.
Kí ló dé? Ẹ wọ́n lè pè.
Kí ló ń yẹ gbọ̀dọ̀ ẹnu sí? Àbáyé ẹ bẹ́ẹ̀ bàjẹ́ ni.
Bọ́dá Àjàdí, ẹ̀yin ẹ fòun lẹ̀ fún mi. Ẹ̀ ń sọ nǹkan lọ lẹ́ẹ̀kan, kí ló ṣẹlẹ̀ gangan? Ọkọ mi àti ìyàwó yín, kí ló fà wọ́n méjèèjì papọ̀?
Gbogbo ẹ̀ lẹ́rìí, gbogbo ẹ̀ lẹ́rìí. Ẹ má ṣe akẹ́kẹ́ máa mú fóònù mi. Wò ó, ìdílé eléegun mo ti wá, mo sì ti ń gbé eégún tipẹ́, ó ń gùn mí, mò ń kórìn ni. Tó o bá sọ́bọ̀kọ̀ rẹ, bó o ti ń wo mọ́gùn owó ẹ̀ kéré pínpín báyìí ni, n ò ní wá kiri tí ń fi rí ọkọ̀ ẹ̀ tàtẹ́rù ń panu.
Bọ́dá Àjàdí, bọ́dá Àjàdí.
Wá sílẹ̀ fún wèrè, wá sílẹ̀ àwọn ajá wèrè ni.
Ẹ wá, ẹ wá náà, bọ́dá.
Ẹ wo, ẹ sọ fún un níbi tí gbé gbọ́ kẹ́ẹ̀kẹ́ nú. Ikú níbi ìṣeré o. Ikú
Esma, bóyá àwọn kan ló ń sọ. Má bínú sí mi torí Ọlọ́run jọ̀ọ́. Mo mọ̀ wípé mo ti wà àdójútì sí ẹ ṣáàjọ, mo dẹ̀ promise ẹ pé.
Ọkọ mi, ẹ má promise mi. Èmi understand yín dáadáa. Wọ́n ní bí kú bá rìn lọ lóko ẹ̀ pa. Jẹmíjẹmí lórin tí ó máa fi ti ara ẹ̀ pọ̀. Ẹ wo, eré gélé pẹ̀lú adélébọ̀ léwu gan. Bí ò bá bí kú, yóò bí nǹkan burúkú. Oríṣiríṣi ìwọ̀sí náà ló wà ń bẹ̀. Èèlò ló ń mú orókún múdíá tí adélébọ̀ rìnrìn àrìnwọ́dì. Ọkọ mi, ẹ jẹ́ ń gbà yín nímọ̀ràn kan.
Ìmọ̀ràn wo ló fẹ́ gbà mí? Nígbà mọ́ má bínú torí Ọlọ́run, torí mo ojú ń tèmi gan ni mọ bí mo tiẹ̀ sí lè dúwájú rẹ sọ̀rọ̀, má bínú torí Ọlọ́run dákun.
A ní òun ò bínú. Òun ò bínú. Ẹ wo, àlàáfíà gbogbo wa pátá ló jẹ mí lógún. Ìmọ̀ràn mi ni wípé ẹ ṣe wá ọmọ kékeré kan fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó kékeré. Ẹ bóyá tí àwa méjèèjì bá wà ní àkàtà yín, ogun wo bí wọ̀hún kò ní sí mọ́. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ wa náà ti dàgbà. Tọ́nà bá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ayé wọn, ilé ò ní ṣòfò.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn, mo jí? Ìyàwó méjì bíi ti bó o, àti mo ní tí mo ní ọ̀tẹ́ lọ́rùn ni.
Ọkọ mi, kò sọ́kùnrin tó máa sọ pé obìnrin ò tẹ́ òun lọ́rùn. Ẹ ìmọ̀ràn tèmi nìyẹn. Àti wípé ẹ̀yin náà rí bí lè ṣe tóbi tó ní. Tẹ́ bá bí méjì náà sí, kò léwu.
Ọwọ́ ẹ̀ ló wà gbogbo wa tó bá ti ní àlọ́ náà ni.
Mọ́níkà, dúró, ṣé o lórúkọ Yorùbá ni?
Àjọkẹ́.
Àjọkẹ́, ní Àjọkẹ́ yẹn náà dáa.
Mọ́níkà yẹn làwọn ọmọ máa ń pè mí. Òótọ́ ni, ó láì káwọn èèyàn máa pè wọ́n Mọ́níkà.
Èmi Àjọkẹ́ ìyá máa. Àjọkẹ́, ìgbà wo ni ká yọjú sí àwọn ará ilé?
Mo máa need láti bá wọn sọ.
Ìyẹn náà dáa. Bí ọmọ aláǹbàríkà ṣe máa sọ náà ló ṣe sọ yẹn.
But mo mọ̀ pé mummy láwọn máa wà around next week. Wọ́n máa wà around ká tó fi sí next week.
Àjọkẹ́, báwo ni tí wọ́n ṣe jẹ́ o?
Cousin mi.
Ah, cousin yẹn. Ah, ilé o cousin. Báwo ni ṣé everything wà pa? Next week yẹn náà dáa.
Okay.
Báwa sọ fún wọn pé àwa lọ ní next week. Yes, ma. Ṣe ṣe kí ni jíjẹ?
Ah, okay.
Ah, kò sí àwọn òkè nílé wa. Oúnjẹ wà ẹ bá ṣe fẹ́ ẹni pé orí ọmọ rẹ.
Ẹ Ṣùbọ́mi.
Ṣùbọ́mi o.
Ṣáà ṣe sùúrù. Aya mi, sùúrù ni o ṣe o. Sùúrù ni, dákun.
Ẹ mọ́ra, ẹ mọ́ra, ọ̀rọ̀ ọlọ́kọ rẹ sọ ohun.
Àbí?
Mo jí.
Owó yóò tó. Mo fi ọwọ́ mi méjèèjì. Mo fi fá bẹ́kúbẹ́kú. Ah! Ewu ń bẹ lóko lóńgẹ́.
Mo jí.
Kò sẹ́ni tí ó dúró. Kò sẹ́ni tí ó dúró.
Ti tó, mo jí, ó ti tó. Mo jí, ó ti tó, mọ́ sunkún. Ẹ pé mo jí, ó mọ́ sunkún. Mo jí, mọ́ sunkún. Àjọkẹ́ ń bẹ́ lé, bó bá gbọ́dọ̀ sunkún. Àjọkẹ́ ò gbẹ́kù. Èmi ò sí ní gbọ́gbọ́ Àjọkẹ́ kì í dákẹ́.
Torí Ọlọ́run.
Èmi ò ní gbọ́gbọ́ Àjọkẹ́ kì í dákẹ́ fún kílẹ̀ yóò.
Torí Ọlọ́run.
Àjọkẹ́ ò sunkún. Àjọkẹ́ ò sunkún.
Àní ẹ̀yin ẹ tẹ̀ mọ́ra, ẹ má ṣe bí obìnrin ẹ̀yin náà.
Torí Ọlọ́run. Ṣé kí bí ọkùnrin torí Ọlọ́run àbí?
Ẹ̀yin náà ó tún jẹ́ kó.
Bájọkẹ́ bá ti sunkún, mo ti dóbi. Tèmi ti tà, tèmi ti tà, tèmi ti tà.
Bàjẹ́, tèmi bàjẹ́, tèmi bàjẹ́, tèmi bàjẹ́.
Inú ẹ̀ dàrú, ọ̀rọ̀ okòrò bíi jogbo. Ènìyàn ìbá finá yọra ẹ̀ náà
Tánu.
kó tó fi jó ọmọ nìkejì.
Mọ́níkà. Wọlé wọlé.
Ibi ilẹ̀ wà ní. Ṣé bí mo fi yín sílẹ̀ sí sitting room lẹ́ẹ̀kan ni?
Mo ń wo kí ni eré kí ni tíátà Yorùbá ni mo sì ti wò tán ni mo wálé wá sùn.
Ìgbà tẹ́ wá wò tán, ẹ wá lè wá sọ fún mi.
Má bínú, mo ṣe bóyá o ti sùn wá ní kí n má jẹ.
Ó yẹ já mi.
Lọ síbò.
Kí ló ṣe?
Àjọkẹ́, kí ló dé tó máa ń fẹ́ràn àti máa tọ̀ mí báyìí? Ṣé bí ọ̀sẹ̀ tó kọjá yàrá ẹ̀ lọkọ wá wà títí ó fi di àná tí mi ò dé wá gbálẹ̀kùn lé ẹ lórí. Kí ló wá dé tó fi ń gbálẹ̀kùn lé mi lórí lóru?
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ rí i pé nígbà tí mo wọlé, mi ò bá yín sọ̀rọ̀. Mi ò gbé sàrá mi dọ́dọ̀ yín o. Ẹni tí mò ń bá sọ̀rọ̀ ni kó dìde nísinsìnyí kó dẹ̀ máa tẹ̀lé mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi dọ́dọ̀ yín. Mi ì dẹ̀ fẹ́ rí yín fín.
Mo ti gbọ́.
Ẹ já lọ.
Ó tọrọ àrífín fúnra rẹ̀. Bí wàá kó fẹ́ tọrọ àrífín tí ó yẹ kó mọ, ó yẹ kó mọ karùn-ún sí lọ́rùn.
Ẹ dìde, ẹ̀yin náà ẹ fẹ́ jọ́lẹ̀, ẹ dìde.
Má bínú, tiẹ̀ náà mo ṣe. Inú tí wò tán, irú ọ̀rọ̀ wo nù ná? Irú ọ̀rọ̀ wo nù ẹ mọ́ ro làákàyè kẹ́ tó sọ̀rọ̀.
Ẹ ṣe jàre, ẹ jẹ́ ká wá máa lọ.
Tó yẹ kó mọ bó ń jà sórun.
Torí ẹ mọ̀ pé mo ní ìdí ẹ̀ ń sìn. Àtijọ́ yìí náà, ẹ̀yin náà lẹ jókòó tì. Á dẹ̀ rí kókó ẹ̀, ẹ já máa lọ.
Ọmọ tó yẹ kó wíìlì oorun fún.
Ó yá.
Gbogbo ọ̀rọ̀ tó bá fẹ́ sọ ó dọ̀la.
Ẹ sùn dáadáa.
Sáàmú kan.
Àmọ́ anything, ẹ já lọ.
Ó dàárọ̀ o.
Ó dàárọ̀ o.
Àwa ti ń lọ o. Ó dàárọ̀ o.
Àbí ó dàárọ̀. Ká máa yín tilẹ̀kùn.
Irú àpàlàpàlà wo lélẹ̀?
Gbé tébù ìgbógun sórí chair kó lè sùn sílẹ̀ lọ. Máa rọra o, kó má lọ ṣe ra eléṣe fún mi o. Kí ló dé?
Àjọkẹ́ Àdè, ilẹ̀ mọ̀ tútù torí àìsàn ìyà pneumonia. Ó tutù.
Ilẹ̀ tutù. Má fọwọ́ kàn mí o. Ṣe sílẹ̀ kò sùn.
Ṣé mo dúpẹ́ lọ́wọ́ rẹ
O máa need pillow.
tó bá fún mi.
Gbà.
Ṣé mo dúpẹ́ o. Ìwọ náà ò ní jẹ́ nílẹ̀ ẹlẹ́ o. Kò dáa, kò dáa kéèyàn ò jẹ́ nílẹ̀ ẹlẹ́.
Tí èdá tó mórí.
Wọ́n mọ̀ gbé bà fún ọ tí wọ́n èkú ni.
Hello, darling.
Hello, sweetheart.
I'm fine. Báwo ni dé ẹ? Mi náà wà okay. Àwọn kan ló fẹ́ ṣe rubbish tí mo ní kí n sáré lọ stop wọn.
Ah, ó better torí anybody má máa try rubbish níbi tó wà yẹn o.
Àti bí nǹkan.
Rárá bí. Ó wà ń bí àjọ fẹ́ sùn náà ni.
Ó ṣe máa jẹ́ kó sùn sọ́dọ̀ ẹ̀.
Oh, trust me. Ilé ẹlẹ́mà ló ń fẹ́ sùn sí. Mo ṣe máa wá sùn sórí bẹ́ẹ̀dì pẹ̀lú mi. Abo fẹ́ kí.
Okay, go yeah.
Richard fẹ́ kí ẹ.
Ṣé mo fẹ́ dà mí jò?
Mo fẹ́ dà mí jókòó. Ọ̀gá Bello ni. Richard.
Ah ah ah, ojú yín rèé. Ẹ ẹ gbọ́dọ̀ wà lẹ́fẹ̀ẹ́ dá yín o. Ẹkújọ́ mẹ́ta bó wá ní.
I'm okay. Ṣé náà wà okay?
Ẹ kú lílọ bíbọ̀ o. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé gan o. Ẹ ṣeun. Ẹ ṣeun, àmọ́ rí yín bá o. Ẹ dákun, ẹ mọ́ filẹ̀ o, torí Ọlọ́run mo bẹ̀ yín ni. Ah, ẹ wo ọ̀gá Richard, ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé lágbára àwọn tó nílẹ̀ ẹ ní ṣàṣetì o. Mo dúpẹ́, múníkà ní bó ń dúpẹ́ lọ́wọ́ yín, ọ̀rọ̀ yín ò ní dàrú o. Ṣe ti wẹ, dákun, ẹ mọ́ stọ́ọ̀pù ẹ o. Elédùmarè ó tọ́jú ẹ̀yin náà o. Gbogbo iṣẹ́ yín, Elédùmarè ó máa bá yín ṣe o.
Àmín.
Ẹ dákun torí Ọlọ́run.
Ó ti dáa.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Aláṣejù. Honey, thank you so much. Ṣó ṣe ṣùgbọ́n.
Okay, darling. All right. Good night. Bye bye.
Ẹ dábọ̀ o.
Ó dàárọ̀.
Ẹ dúdú rẹ dúdú. Kí ló tó ń tan Richard jẹ? Kí ló tó ń ṣe I love you, I love you, tó jẹ́ pé mi nìkan lọ love tó love any other person? Bẹ́ẹ̀ ni.
Ìwọ nìkan ni mo love.
Ah. Ó gba Sátidé lọ́wọ́ Richard, o sì gbé Sunday lé lọ́wọ́. Inú rẹ̀ wọ́n dùn pé ó ti róbì, kò yẹ kó bí tèmi lẹ́kọ́ lọ́wọ́ bí tiẹ̀ wájú. Àmọ́ ẹ̀ tán pa. Ọlọ́run, ẹ̀ẹ́dọ́gbọ̀n ò lè gbé. Yóò ti yẹ bọ́ lọ́ọ̀bù òun tòótọ́. Mo lè ka irú rẹ̀ ò sí mọ́. Má jẹ́ ń tán. Ọmọ mi, mo fẹ́ kọ́ ọmọ sáàpù.
Ah, ó ṣáà ní jẹ́ kéèyàn sùn pẹ̀lú ariwo òṣì.
Ìwọ ẹ má bínú, má bínú, ọmọ ẹ dá mi lọ́rùn yìí. Ó ti gbé yòó mọ́ra. Ó yà pé ó gbàdá tí lọ́wọ́ rẹ̀, ó pèsè nílé lọ́wọ́ ayé ní sáà ní tí bàjẹ́.
Monica, Monica, Monica.
Àbó rí i pé nǹkan ṣẹlẹ̀ nínú ilé wa yìí, kódà mẹ́wàá ń ṣẹlẹ̀.
Àánú tiẹ̀ máa ń ṣe nítorí pé ojú rẹ̀ ó mọ rírì kúrì.
Ìrìkúrì wèrè wo lójú rẹ̀ ń rí?
Ẹ ojú rẹ̀ ṣe ní rírì kúrì nígbà tó jẹ́ pé ọ̀gá wọ́n mọ̀ wò bí ẹ́ńjìnì tí mọ́tò rẹ̀ ti wọ ó 330. Bó tiẹ̀ gba Sátidé lọ́wọ́ yàn kán gbé Sunday lé lọ́wọ́ gan kò gbọ́dọ̀ rí báyìí.
Ebi mo máa ń sọ fún ọ, pọ́kùn tí ọba tí kù, ìyàwó rẹ̀ ṣetán tí ọ̀pá ni.
Mo gbé, mo gbé, mo gbé, mo gbé. Ṣé ikú lobìnrin ni?
Ikú kọ́ lobìnrin o, ṣùgbọ́n iná lobìnrin. Torí pé iná lè tó nǹkan ṣe, ó sì lè ba nǹkan jẹ́. Kọ́lọ́n sá mọ́jà àríjà aná.
Àmì o, òótọ́ ló sọ o. Wọn kí iná làá fi dáná. Bí iná bá ráyàn lásán gan, wàhálà olúwe ó jóná tẹ̀yìntẹ̀yìn ni.
Yóò jóná kẹyìn ni.
Tẹ̀yìntẹ̀yìn. Àmọ́ kí ló dé tí mọ̀dámù ò lè dúró kó farada náà ga?
Ọmọ ọlọ́mọ ń gbàwé ẹ̀yìn tiẹ̀. Ṣé wàá náà mọ̀ pé ọkùnrin tó bá ti fẹ́ yàwó tó fi bí 20 years jù lọ, ó ti gbéṣẹ́ fún contractor nù?
Kọ̀ǹtrátọ̀. Wọ́n mọ̀ bọ́ kọ́lé náà, wọ́n mọ̀ bọ́ tún títì ṣe.
Ó ti yé mi. Ó ti yé mi. Èmi gan lórí mi ò pé. Ebi mo ti mọ̀ tẹ́lẹ̀ pé wọ́n pa.
Bíi ti bò.
Ọ̀dà mi sọ́wọ́ ọ̀nà.
Màá máa mú mi, máa mú mi gan. Ibi pé tí n bá tún jí lóru ẹ̀ ń jìtọ́ ni.
Ẹ tó mú mi.
Ń tún mú mi kí n tó sùn padà.
Ẹ tó mú mi. Ọlọ́run ó wù ọ́ ń gbọ́ Ọlọ́run ti tọ̀rọ̀ rẹ bó ṣe tó. Ẹ̀yí wọ yìí síbi àti. Yìí síbi àti, yìí síbi àti. Ọmọ gbé ẹni ọmọ kù, kí ni ó padà pa ọ́?
Kí ló rò pé ẹ pa ṣe?
Kí ni mo rò pa máa ṣe? Kí la tún fẹ́ ṣe lẹ́yìn tá a ti gba bíi? Kí ló kù? Ká máa ṣe preparation náà ni màá, àbí?
Jọkẹ́.
Yes.
Nǹkan tẹ́mi rò ní pé bẹ́ẹ̀ ká fi bẹ́ẹ̀ bí 2 or 3 months sílẹ̀
Because Àjọkẹ́ lánàá, ọmọ kò lómi, ó máa rí bákan torí ariwo àwọn èèyàn.
Ó máa rí bákan. 2 to 3 months. Ó pọ̀. Ṣé mo rí pé ó pọ̀ ni? Ọjọ́ mo understand nǹkan tó mean. Nǹkan má lọ máa rò pé bí a ó ti yá jù. But 3 months pọ̀. Anyway, a máa bá preparation wa náà lọ ni.
Okay.
And tó bá ti dọ̀la, máa transfer 600,000 sí i. At least owó náà la máa fi ṣe preparation, àbí?
Yes, because owó náà ni gbogbo nǹkan. You understand? That's why I love you.
I love you too, darling. What? Kí ni?
Stadium.
Hey! Oh, mean it. Ó rẹ̀ mí jàre.
Don't I miss you.
You miss me?
I miss you so much. Come on, baby.
Ó rẹ̀ mí.
This way.
Ó rẹ̀ mí jàre.
Come on, don't do that. Let's go.
I know you miss me.
Let's go. Oh,
Oh my God.
Àjọkẹ́. Àjọkẹ́, ibo ló ti ń bọ̀? Àti pé ṣó rí mi lórí ìjókòó ni?
Mo sọ fọ́kọ mi kí n tó jáde kúrò nílé. Mi ò dẹ̀ fi ìpò ní ìkẹmọ̀ ibi tí mo ti ń bọ̀. Àbí?
Pọ́ tó bá gbé ẹsẹ̀ kúrò níbi tó dúró sí láì sọ fún mi tó ti ń bọ̀, wò ilẹ̀ àgàjù.
Ẹ gbà mí. Ṣírú pàlàpàlà wo leléyìí? So kí n máa sọ bí tí mò ń lọ fún yín àbí tí máa fẹ́ jáde? Ó dáa, tẹ́ bá fẹ́ gbọ́, àtọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni mo ti ń bọ̀. Ọ̀rẹ́ mi Bánkẹ́.
Bánkẹ́. Dúnà Àjọkẹ́, irọ́ ṣe wá bá ẹ jẹ́ náà. Ṣé ìwọ ti gbà wípé bá a ṣe ń yọ́ sólà ń yọ́ gbọ́ ni? Ìwọ ń fi ọbẹ̀ ìjẹ wá níṣu nínú ilé yìí pẹ̀lú gbogbo ìwà májà gbọ́ tó ń hù nílé. Wo bí ẹ̀bì tí ò bá lè pa ẹkú, ó máa ń fi ẹ̀yìn ìfẹ́ lẹ́yìn ni. Ìwọ.
Kí ló wá kàn mí pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ń sọ yìí? Mo ń bọ̀ nílé, mo ní kí wọ́n rest ni. Bó dàbí ẹni pé ẹ fẹ́ fún mi nísìmí, ẹ̀bí yín kọ́.
Ṣùbọ́mi, Àjọkẹ́, Ṣùbọ́mi, Àjọkẹ́, èmi ló ń bá ìsọ̀rọ̀ tó kọjá lọ bẹ́ẹ̀. Ẹ máa gbà mí o, abẹ́ ẹ̀rọ ọmọ onírùkù rèé, wọ́n máa fi tí ẹ kó bá mi jẹ́jẹ́ mi mo máa wá lé o. Ah, HIV.
Níbo ló sọ fún mọ́mì pé mo lọ?
Kí ni ẹni mo sọ fáwọn?
Ibo ló? Àánú ẹ̀ ò ṣe mí. Ṣó mọ̀ pé wọ́n ló dà fánù? Ṣó wá rí orí ẹ̀ tí ò pé yẹn, òun ni màá fi kó fáyẹn. Idiot.
Àjọkẹ́ ò gbá mi létí lórí ọ̀rọ̀ tí mo wọ́n ti mẹ́sẹ̀. A jẹ́ pé ìyàwó rẹ̀ ti nà ọmọ ọkọ nù. Ọ̀rọ̀ tó tí ò sọra rẹ̀.
Ìdákúdá ni kerewú ń dá. Àbẹ́sọ̀rẹ́nù ní ti gé ọ̀gẹ̀dẹ̀. Tójú bá fojú kọ ọ̀rọ̀, ọjọ́ náà lójú ń dìbàjẹ́. Ṣùgbọ́n mi ò tí n bá pè ọ́ nípe ayé lónìí, ìpè ọ̀run ni kó o máa jẹ́ o. Nítorí tá a bá sọ ẹ̀kọ́ lu òkú ní kòtò, àtòun àtẹ̀kọ́ níjọ́ lọ. Ṣùgbọ́n mi ò! Ṣùgbọ́n mi ò! Tí n bá pè ọ́ lẹ́lẹ́kẹta, ìpè ọ̀run ni kó o máa jẹ́ o. Kó o de ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, kó dàgùntàn jẹ́mọ̀jẹ́mọ̀, kó dá láàmú tí jẹ lẹ́bàá ògiri. Ṣùgbọ́n mi ò!
Èèwọ̀!
Wọ̀ asáré lu bí ọmọ àlùbẹ̀, òrìṣà dúdú àdámọ́ jìnnìjìnnì lọ́gànjọ́ òru. Ọjọ́ tọmọdé bá wo dígí ní fojú kẹlẹ́dà rẹ̀, ọjọ́ tájá bá wọlé tẹkùn ní fẹ̀jẹ̀wẹ̀. Èèwọ̀, ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ní ó fi nà. Ilẹ̀ tí ẹgbẹ́ bá wọ̀ òdìdí yóò fi bora rẹ̀ ní owó ara rẹ̀ ló fi ṣera rẹ̀. Bẹ́ẹ̀ ni mo wí.
Orí ọ̀kẹ́rẹ́ kòńkò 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 ojú wọn ìpàdé ìjìnà.
Ìwọ náà ṣe àwa ṣe báwọn débi kó kéré kúkú lè.
Bí mo ṣe rí ni, bí mo ṣe rí nìyẹn o. Ó kàn ṣàdédé náà ni ò wálé mọ́ o. Nǹkan ẹyọkan tí mo kàn gbọ́ ni pé wọ́n ló lóbìnrin kan tó ń tẹ̀lé kí sóṣòṣò. Ọbẹ̀ dẹ́kun, ẹjọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Akọ ajá lọkọ rẹ abèrè òsì lẹ́sẹ̀. Àmọ́ méjì ni nínú kó ti jẹ lẹ́tẹ̀ mẹ́fọ̀ọ́, kọjá pé ẹni tí ń fẹ́ níta òun ti pò nǹkan mú oúnjẹ fún un. Tàbí kó jẹ́ pé wọ́n fún ara rẹ lọ fọwọ́ ara rẹ lé jáde. Bẹ́ẹ̀ni,
Kì í ṣe nǹkan kan fún un, gbogbo nǹkan pátá tí ẹ̀fún máa ń tọkọ lọ́rùn ni mo fi ń tẹ́ lọ́rùn.
ó ṣeé ṣe kó jẹ́ báyìí ní ìtẹ́lọ́rùn ni èèyàn gbọ́dọ̀ nírò rẹ̀ kó tó máa wò ta.
Àbí gbogbo nǹkan
Mélòó léèyàn ó mú inú omi òkun. Ọ̀dà ọ̀dà ọ̀dà, ṣé orí tá a sì fún a sì ju ẹ̀ padà ń ta ni. A dá padà sínú ilé tó jẹ́ pé ibi tó o bá fi iyọ̀ sí báyìí ojú kan náà ni ó sòmí sí.
ó tẹ́ mi lọ́rùn. Kódà kí n bá sọ pé kó jókòó báyìí, kó jó ní o. Bàbá nǹkan tí mo fẹ́ nù.
Èèyàn tí Ọlọ́run tó o bá gbé ọlọ́run yìí pọ́n mi kọ́ lọ.
Ó tẹ́ mi lọ́rùn. Kó pọn mi fẹ́mi kémi wẹ̀ ẹ́.
Owó díẹ̀ pẹ́pẹ́pẹ́ ní ọ̀nà.
Kò burú, bí èlò wá ni. Bí tẹ́ bá ti ní kí n sọ náà ni màá sàn. Ògùn nǹkan tẹ́ bá ti ní kí n ṣe òun ni màá ṣe. Èlò gangan ni ó ná mi.
Ó ọmọ yìí dákun, yẹra fún mi díẹ̀ náà, yẹra fún mi díẹ̀. Délẹ̀, yẹra yẹra díẹ̀ náà.
Ó dá iye tó bá jẹ́.
Ẹ̀yin ìyá mi ológìnní tí kò lókè àjà, ẹ̀yin afíjú ẹyẹ tí fò lóru gànjọ́, ẹ̀yin àjòdò èèyàn mọ́kòfólú ẹbọra tí sẹ́wọ̀n lágàdàgodo ọ̀run, èyí ti ṣe kì í ṣe tẹ̀ fún ńlá sí ò sí.
Ẹ̀mí rẹ̀ lẹyẹ fẹ́ gbà toró o ti gungi, o ti ré kọjá ìwé, o ti bá wọn ṣonígbọ̀wọ́ délé amúnidè. Àwa mọ ọmọ lẹ́yìn, ìwọ nọmọ ọ̀hún, ikú lè yẹ̀ṣẹ̀ rẹ.
Ẹ̀mí tèmi, ẹ̀mí tèmi lójú oorun àbí lójú ayé. Bẹ́ẹ̀ bá wá lẹ́gbẹ́ bí ẹyẹ olúgbọ́n tẹ́ ẹ bá lẹ́gbèje ògùn lẹ́ẹ̀kan, ọwọ́ kan nìyẹn mú yín sún.
Pẹ̀lú ẹ mọ́, ta ní bájá pín ẹ̀kọ́ jẹ? Bọ́ ọ bá táyé ẹ̀ wá, ó tún àwọ̀ ẹ̀ sí. Ìwọ torí àtijẹ, òun bá tẹnìkan jẹ́ fẹ́nìkan.
Ẹyẹkẹyẹ yín tó bá lóun ó fi yẹpa ní ẹ̀wù yọ dàpá sun, bá gbàmùrèrè bá dùbò ẹkùn yọ dàbọ̀ onítẹ̀wá náà lẹ̀ ní lọ.
Kò ṣeé jẹ́ má jẹ́ dágunró, kò ṣeé jẹ́.
Hello? Hello? Hello, ṣó ń gbọ́ mi?
Ẹni tí àgbẹ̀ lẹ́yìn tó tún fẹ́yìn ọ̀hún gé ni jẹ. Ọ̀gẹ̀dẹ̀ wo kòkó yẹ tán, ó digi burúkú lójú olóko.
Osmond, mo bọ̀ gbé e dé o.
Àgùntàn tó fẹ́ máa dún bí ìkòkò kó múra sílẹ̀ dọ́fà ọlọ́dẹ.
Ìyá wa, ẹ ṣé, ẹ ṣé. Mi ò tẹ́ni tó lè ní kẹ́ ẹ gbóúnjẹ wá fún ẹ bá ti jẹun wá gbé fúnra mi. Ẹ ṣe rí ẹ̀yin ìyá wa, ẹni tí ò bá mọ̀ yín, wàláì kó mọ́kọ̀ ya rẹ̀ ni.
Ẹ Osmond, dùnà, kí ni ìṣẹ̀lẹ̀ gan-an?
Mọ́
Kí ni tó mú ọ?
ṣé mi?
Ẹ ìwọ náà ni.
Kò sí nǹkan kan, àmọ́ ẹ ìyá wa, ìgbájú ẹ̀ kan èèyàn méjì lọ sí pítù lẹ́ẹ̀kan náà.
Ẹ̀yin ṣé kí wàá ní tèmi pẹ̀lú àwọn tó wà lọ́sibítù? Sẹ́mi mo kó bọ́n ni?
Mi ì sọ pé yìí lẹ kó bá wọn, àmọ́ ṣe rí ẹ̀bẹ̀ mo bá yé káyé mọ̀ bá mi jà, aṣọ iyì kò má ya mọ́ mi lára, ayé lè o ọ̀rẹ́ mi.
Wo, mo ti gbọ́, dìde ńlẹ̀.
Ẹ wo ibà.
Èwo ni kíní? Kò sí nǹkan kan, ọ̀rọ̀ rẹ ti yé mi. Ẹni tí wọ́n bá ti fọwọ́ síbi tọ́wọ́ ń gbé tó sì taṣọ àgbà mọ́lẹ̀, èsì tí ó ṣe ọ kò séwu. Ẹ̀ bó wá ní ọ̀rọ̀ ọ̀fẹ́ tá a jọ sọ, torí ìfẹ́ rẹ ti gba rẹ̀ lọ́kàn mi gan o.
Ìgbà tí mo tẹ ṣe rí ti ọ̀rọ̀ ọ̀fẹ́ yẹn, ìgbà ìmọ̀ ni, wàhálà ìgbà ìmọ̀ ni. Ṣe rí gbogbo gbà tẹ́ ẹ̀ sàn yẹn, orí mi ò pín gbogbo gbà yẹn. Ṣe rí ìgbà tí mo kúrò ní ìlú wa, wọ́n ní ẹni bá ti wọṣọ gíríìnì àtẹni bá ti lo àti bàbá blue, wọ́n ní kí n má dọ́dọ̀ rẹ̀ láéláé. Ẹ àmọ́ wọ́n fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín ni.
Kí tó ní kí ni ìbéèrè rẹ?
Ẹ ṣe rí, mo fẹ́ lọ sí tọ́ílẹ̀tì, mo wá fẹ́ béèrè bí a mo lè lọ re kí n sì padà bọ̀ re.
Olówó ẹni èrò rò pé àmọ̀sù lọ ibi tó fẹ́ lọ.
Ẹ̀yìn tẹ́ ẹ̀yìn tẹ́.
Kì í jìnnà rárá.
Dágúnrò ṣe jẹ́ ìjẹ́ tí ẹ jẹ́ tẹ̀tẹ̀
Ẹ̀yin
Bàbá wa, tí mo bá wà nù.
ẹ má jẹ́ dákúrò. Tẹ́ẹ̀rà bá gbọ́ ohun tó jù ú lọ dandan ni kò ní.
Ẹ dákun, bó làwọn ọmọ ṣe jẹ́ sí i?
Èmi mo bí wọn. Ọ̀kan nú wọn, èmi mo bí. Èkejì, àbúrò mi tó gbọmú lẹ́nu mi báyìí, òun ló bí. Ẹ sì máa wo àti kékeré báyìí làwọn ọmọ yẹn ti wà lọ́dọ̀ mi. Èmi ni mo tọ́ àwọn méjèèjì àti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti kejì àtàgbélé kẹta, ọ̀dọ̀ mi làwọn méjèèjì wà.
Wọ́n ní páńsá ò fura ní páńsá ìjà ná. Ìgbà àjà ò fura làjà jì. Àwọn ọmọ yìí ti kẹsẹ̀ bá gìyàn èrùn. Kódà ọ̀rọ̀ yìí lọ́wọ́ àwọn ayé nù. Ọ̀rọ̀ tí sì ń bẹ́ńlẹ̀ yìí ó burú ju bẹ́ẹ̀ ṣe rò lọ o.
Ẹ orí mi o,
Ṣẹ́rànṣẹ́ràn ilẹ̀ ni ti jẹ́wọ́ fún. Ẹ lọ tẹ̀ wọ́n nú dáadáa. Nínú àpẹẹrẹ tí mo rí, ipò táwọn méjèèjì wà yìí, bá a bá tètè ṣe nǹkan sí yóò burú jù báwọn lọ o.
Ọlọ́run ò ní jẹ́ o.
Kódà ẹ jẹ́ n wí fún yín, eléérú lè sungi o. Ìdí tó fi yẹ ká tètè gbégbèsè rèé. Ìkànnù wọn ti fún kejì nímọ̀ràn kan tó léwu. Ìmọ̀ràn yìí sì ti dá rúkèrúdò lẹ̀. Òun ló bá wa dóríta tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí. Ìgbésẹ̀ yẹn àkọ́kọ́, ẹ lọ tẹ̀ wọ́n nú. Kí ló bọ́nú omi gangan tómi èèkàn? Ẹja burúkú wo ní ń bẹ lálẹ́ odò tí ń dòdò rú? Ẹbí wọn.
Bàbá, ṣé kìí ṣàṣepá àwọn ọmọ ìṣe múlẹ̀?
Wọ́n ṣe múlẹ̀, wọ́n ṣe múlẹ̀. Ṣùgbọ́n ó lọ́rọ̀ nú náà, ó lọ́rọ̀ nú, ọ̀rọ̀ ni wọ́n sọ tó di wàhálà yìí. Àgógó ẹnu lẹ́bọ, ẹnu má pa mí, ẹnu kọ́ là mí ni. Ẹbí wọn, ẹ tẹ̀ wọ́n nú. Bẹ́ẹ̀ bá tẹ̀ wọ́n nú, òun ni yóò jẹ́ àmọ́ ibi tá a kẹsẹ̀ bọ̀ ń bẹ̀. Ìránṣẹ́ tọ̀sẹ̀ lọ́lọ́yọ̀ ń bodè lónìí lọ́rin. Ẹ tètè.
Bàbá, ẹran mi ń sẹ́, ẹ tún ń rojọ́ lé lórí. Wọ́n jẹ́ débi tẹ́ ẹ fẹ́, mo fẹ́ dé báyìí. Ẹ ṣeun, ẹ ṣé bàbá, ẹ ṣeun o, ẹ ṣé o.
Bọ́rọ̀ bá dé bá ọlọ́gbọ́n, ọlọ́gbọ́n á di ẹgbẹ́ òmùgọ̀ ní ṣẹ́tìrì.
Ẹ wá gbọ́ náà, Àjọkẹ́,
Bíná bá dára ọbẹ̀ dandan
irú ìmọ̀ràn wo ni ìwọ àti èkejì ẹ jọ gbára yìí?
Mami, òótọ́ èmi ni mo gbà mọ́ ọ lórí Uncle Gbádébọ̀.
Ókè, mo ń gbọ́ ẹ.
Hello, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín. Mi ò ní pẹ́ kúrò níbi tí mo wà ń sìn. Tí má ti ṣe tán màá wá. Mo máa wá. All right. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, imú ẹlẹ́dẹ̀ máa yìí má ti wá ń wọ̀gbà. Tó rọ́rọ̀ yóò fẹ́ yé mi mọ́ báyìí. Báwo ni mo ṣe máa fẹ́ ọkùnrin tó bí almost 20 years jù mí lọ? Ẹ́ Bánkẹ́, gbà mí. Kò yé mi mọ́.
Méjì lọ̀rọ̀ yẹn. Sórí obìnrin tó bá fẹ́ ọkùnrin tó fi 20 years jù lọ,
Ó ti mọ̀ pé òun ló máa bá ọkọ kalẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, tí àwọn ọmọ tó bí tó bá wá dàgbà, wọ́n á wá láti wá mú ìyàwó àgbà lọ. So ó ti mọ̀ pé òun ló máa bá ọkọ kalẹ̀.
Ó ṣẹ̀ wá yé mi báyìí torí kò yé mi tẹ́lẹ̀. Àmọ́ kí wá ní géèmù?
But you know what? O ní láti yára ẹ̀ ń brain.
Kí n yára mi ní brain?
Yes.
Kò yé mi, Bánkẹ́, kí n yára mi ní brain bí ti báwo?
You know what? You have to make money for yourself. As in real money. Àwọn fẹ́ lù ẹ́ ni. Ìwọ lọ síbẹ̀ kó gba ilé mọ́ onílé lọ́wọ́.
So kí n lọ síbẹ̀, kí ni màá sọ fún Richard?
Richard. Kékeré nìyẹn. You just sitting down. Ọdẹ èkó yẹ kó fẹ́ lọ fún contract marriage. Kó fún ẹ ní just 2 years péré.
2 years?
Yeah.
You mean 2 to 3 years? How? Báwo nìyẹn ṣe fẹ́ possible? Tí n bá lọ nínú nǹkan.
Bímọ? Ṣó máa lóyún ni? Ìyẹn ò sínú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Kí ló ń jẹ́ bímọ? Gbàgbé yẹn.
Ah.
Yes.
Okay, but Bánkẹ́, ṣé wọ́n rò pé wà risky ṣá?
Risk? Jẹ́ sọ fún ẹ, risk nílé ayé. Ṣókí bá ṣe jókòó yìí, risk ni. Look at me, I'm a smoker. One day the smokers are liable to die young, isn't it? But I smoke, risk ni. Yeah. So risk nílé ayé.
Risk. That means I have to risk it, abi? And again, cigarette yìí ó ti pọ̀ jù.
Nkẹ́ni, risk náà ni. Risk tá à ń sọ náà ni. Please. Cousin mi lẹ́yìn mo wá sọ́dọ̀ yẹn. Ó fẹ́ jẹun gbọ̀ngbọ̀n, mo sì fẹ́ kẹ́ bá mi tì lẹ́yìn gbọ̀ngbọ̀n.
Èyí ó sì tó le torí ẹ̀gún tó bá gún ọmọ awo lẹ́sẹ̀, ẹ̀sìn ọmọ ògbèrè láti yọ. Ọkọ̀ jẹ́ pé ẹnìkan ó bú sẹ́kún kóun tó lè bú ẹ̀rín ni.
Àjọkẹ́, mo sọ fún ẹ náà. Ẹ ṣé bàbá.
Ọ̀kàrí.
Ṣé rí nǹkan méjì ni mo fẹ́ kẹ́ ṣe fún wa. Ẹlẹ́ẹ̀kẹ́ni, bí a ṣe máa bá Richard sọ̀rọ̀ ó fẹ́ ṣe contract wedding tó dẹ̀ máa gbọ́ sí wa lẹ́nu tó máa gbà. Ẹlẹ́ẹ̀kejì ni pé ilé ọ̀nkú Gbádébọ̀ tó ń lọ, bó ṣe máa de gbogbo wọn mọ́nú kòkò tí ò dẹ̀ ní pẹ́ rárá.
Ọmọ mi ń gbọ́.
Bàbá, òótọ́ ni. Mo fẹ́ jèrè lọ́nà méjèèjì. Èmi ni mo fẹ́ jèrè ọjà, èmi ò fẹ́ kọjá jẹ mí.
Ọjà ò ní jí ọ́. Ẹlẹ́dàá Richard la bá sọ̀rọ̀. Bá a bá pe ẹlẹ́dàá rẹ̀, tá a bá bá sọ̀rọ̀, tẹ́lẹ́dàá rẹ̀ bá sì fi lè gbà sí alẹ́ nu ọ̀tàn, gbogbo tó o bá sọ fún pátápátá ní ọmọ sí ìkànnù. Ọ̀wárí ti ilé ọkọ tó ló fẹ́ lọ. Oṣù 2 gbáko ni wọ́n fi gbádùn rẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó tuntun. Lẹ́yìn oṣù 2 ń ó dínà ọmọ rárá. Bẹ́ẹ̀ ni tó jẹ́ pé gbogbo iṣẹ́ tí wọ́n bá ṣe pátápátá, ìwọ ló jèrè rẹ̀. Yóò ṣe fún ọ. Àmọ́ oògùn tá a bá fowó sí ẹ̀yìn àrò ní sùn lọ́nà olówó díẹ̀ ráńpẹ́ báyìí.
Kékeré nìyẹn bàbá.
Tó bá ti jọ́rọ̀ owó ni, kò sí wàhálà.
Fọkàn balẹ̀ ọgbọ́n gbogbo tí ń ṣe ọ́ láyà kòkànkòkàn gbà tóun ti mú ọ dọ́dọ̀ mi lórí fọkàn balẹ̀ ọgbọ́n. Bóò làwọn ará bí.
Wọ́n wọlé, wọ́n jáde, wọ́n ṣe nọ́mà. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé bàbá, ẹ pẹ́ fún mi.
Ọ̀kàrẹ̀ kò ní rí ọ.
Àṣẹ. Ẹ pẹ́ fún mi bàbá.
Yọ ìyá ọba ti gbọ́ra yẹ́wúyẹ́wù ní mọ̀.
Àbí?
Kò ní wù mí lórí tàbí tá a dé kí n máa fi mọ́gàjí pé mọ́gàrà. Rí sáà bí kí lẹ
Richard.
Richard.
rí?
Richard.
Richard.
Kò lóko míì ni.
Ó tún jẹ́ Àbáyọ̀mí.
Èyí ò dáa, yóò lè tètè jòwèrè. Àbáyọ̀mí o, Àbáyọ̀mí o, ibikíbi tó o bá wà kó o sáré tètè kó o wá.
Bọ́ bá wà mẹ́rẹ́ tẹ́lú, mo fẹ́ kọ́ wá jẹ́ mi. Ò bá wà ní mẹ̀sì àkárúbà ibi ojúmọ́ tí mọ́ wálé ayé, mo fẹ́ rí ọlọ́ọ̀kan mi báyìí. Àbáyọ̀mí, mo fẹ́ kọ́ tẹ́tí inú rẹ lẹ̀ kó mọ gbọ́rọ̀ mi báyìí. Etí inú lè jò ó lò. Kọ́mọ létí rẹ ó sì kọ́ ọmọ gbọ́rọ̀ ẹnu mi báyìí. Etí ológì ní òní di lókè àjà kọ́mọ lè gbọ́ fún èkété èkúté. Ànàmúntọ́gà pọ́rọ́ lè jò gbọ́ ọ tí pẹ́ nìwọ àgbòmọ́rí. Orí igi tí kanakana bá ti padà ìdá gbogbo ẹranko tó bá kọjá ń bẹ̀ létí wọn máa ń gbọ́ jì wowó ju owó. Mo fẹ́ kọ́ gbọ́ báyìí. Mo pe ẹlẹ́dàá rẹ ní kọ̀rọ̀. Mo bá ọ sọ̀rọ̀. Gbogbo tí mo wá bá ọ sọ báyìí kọ́ ọmọ ẹjọ́ jẹ́ wéré wéré wéré. Gbogbo tán méjèèjì bá bọ́ ọ sọ lójú ayé bẹ́ẹ̀ náà ni kò ṣe máa mú lò. Bí a bá ránṣẹ́ kan, ìrìn ẹsẹ̀ rí ọgbọ́dọ̀ padà. Ọgbọ́ ọgbọ́ bí a bá ránṣẹ́ ọ̀gbọ́dọ̀ wẹ̀yìn wò. Bí a bá ní o dúró sójú kan sí gíla ni kò dúró bí èrè. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ọgbọ́ báyìí, ọgbọ́ báyìí, ibi àràbá bá ṣubú sí ibẹ̀ ní kẹ́gun rẹ̀ ọ́rà sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Àfírà. Ẹ rí báyìí, márùn lọ́rọ̀ oògùn ọwọ́ mọ́jèlé òsì pọ́nlá. Àbáyọ̀mí lẹ́rí o. Èmi ti bẹ́lẹ̀dà rẹ̀ sọ̀rọ̀ ń kọ̀rọ̀ ní àyín pé gbogbo iṣẹ́ tẹ́ ẹ bá rán pátá kò gbọ́dọ̀ jẹ́ kan kù. Ẹ̀yin ẹ máa lọ rèé ránṣẹ́ lójú ayé. Ẹ gbọ́.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé bàbá. Ẹ ṣé nǹkan tẹ́ ń try láti sọ ni pé gbogbo nǹkan tá a bá bá sọ ó máa gbọ́?
Àwò ìwọ pé ó tẹ́wọ́lẹ̀ báyìí kí wo wá sunmí lé bí ọba sì bẹ́ẹ̀ àjẹ́ pé bàbá mi kọ́ ló bí mi.
Ẹ jẹ́rìí. Ẹ ṣé bàbá.
Ẹ̀yin méjèèjì ó lè gbé yín lẹ̀ lẹ́ẹ̀kan náà tẹ́ bá ní ó gbé yín o. Àwò bó ṣe jẹ́ nu ń bọ̀ náà.
Nǹkan tí mo fẹ́ ni mo sọ fún yín. Mo dẹ̀ fẹ́ kó gbà sí mi lẹ́nu. Kò ní ju 6 months lọ. I promise. Láfikún ọ̀rọ̀ tí Àjọkẹ́ sọ, ǹjẹ́ o mọ̀ pé ọ̀rọ̀ tí òkété bá bá ilẹ̀ sọ ni ilẹ̀ máa ń gbọ́? Ǹjẹ́ o mọ̀ pé ọmọ ò kí ń kọ́ ọyàn màmá ẹ̀? Ló dífá fún pé gbogbo ọ̀rọ̀ tí Àjọkẹ́ bá bẹ́ẹ̀ sọ kó máa yọ nínú ẹ̀.
Ṣé ní nǹkan táyì méjì fẹ́ sọ ni? Ṣé wàá give back? Nǹkan kékeré nìyẹn. Báńkì, ó mọ̀ pé mo love Àjọkẹ́. Kò sí nǹkan tí Àjọkẹ́ bá béèrè lọ́wọ́ mi, I will give it to her. Àjọkẹ́.
Oh my God. Thank you. Ó mú ìpè máa dúró. Oh, thank you. Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó bà wá lẹ́rù bàbá ti ṣe o. Oh my God. Thank you, darling. Oh, so kí ni ká ṣe lálejò?
Ẹ̀yin ọmọ yìí, Jọkẹ́, Báńkẹ́, ẹlẹ́dàá mi, ilé mà lẹ́yìn ọmọ yìí, ẹ máa jẹ́ ní tó ṣu yín. Òun lọ́kọ ẹ ní kíni? Ṣé tó bá ní kó lọ kó sínú náà wà kó sínú náà? Ẹ ṣé ò tiẹ̀ ti kó sínú náà báyìí? Ìwọ náà ṣọ́ra yẹ̀ lóde báyìí. Mo mọ nǹkan tó yẹ yín, àbọ̀ á bá lọ̀rọ̀ yín. Tí n bá padà dé, ẹ ò ní wò tán o. Bàbá, bẹ́ẹ̀ ṣe wí lọ̀rọ̀ rí. Mo ti dọ́dọ̀ àwọn ọmọ yìí, wọ́n gbára wọn mọ̀ràn bú ni. Ẹ gbà mí, ẹ gbà mí kọ́rọ̀ yìí kó tó bọ́ sórí. Ẹ dákun.
Ìyá wa.
Mo ń dá yín lóhùn o.
Ibi tọ́rọ̀ yìí bọ́ sí léwu díẹ̀ o. Ihun téèyàn pe àwọn olórí ẹbí olórí ẹbí jọ sí ká tó rí ìyànjú ẹ̀ ni. Ọ̀dà ń tẹ́ wàá ṣe rè. Iṣẹ́ yín nìkan ni o. Bóyá gbogbo àwọn sàràkí sàràkí, gbogbo àwọn àdìgún àdìgún tó bá wà nínú ilé yín lẹ́ pè. Ẹ lọ bẹ òun tọ̀hún. Torí ó dìgbà tí òun tọ̀hún tó bá tó fẹnu ara rẹ̀ gbàdúrà fún wọn tó lóun dáríjì wọn. Yálà o, ẹ wàá káwọn òun lọ́ọ́ bá ń lé ni o, Àbẹ́ mò ń tọ̀hún lọ́ọ́ bá wọn lọ́sibítù. Ńgbọ́ ọba tó yọ́nú rẹ̀ tó dáríjì wọn báyìí, nígbà náà ni ohun tẹ́ ẹ bá ń lò fún ó tó bá wọn lára mu. Mo sì wọ̀ pé bẹ́ẹ̀ bá ti lè gbégbèsè wọn, tàwọn ará àṣáájú náà wọ́n ti padà dìde, wọ́n rìn, àwọn náà ní láàrin wa yìí. Kọ́lọ́wọ́n gbàdúrà wa jálẹ̀ ni.
Bàbá, ẹ sì tún kàwé lákàsẹ́yìn. Ìwọ mo lè dá sí inú tó wà lẹ̀. Ẹ̀yin ò rí pé ọ̀rọ̀ yìí ó ti sọ ọlọ́gbọ́n kọ́, ó tún sọ àṣìírí náà kọ́. Iṣẹ́ tí ń bẹ ńlẹ̀ ilẹ̀ máa bá mi ṣe. Kò sí kankan tí mo lè dá ṣe ń bẹ̀. Ẹ wò mí, iye tí ò bá ná mi ni ẹ sọ fún mi. Ẹ ní fojú sunkún ọmọ o. Téèyàn bá ti lówó lọ, tí ìyá bá ti lè jẹ̀yàn báyìí, àfọ́fà àyà ni. Iye tó bá fẹ́ ná mi gan ní kẹ́ ẹ sọ fún mi. Bàbá, Ọlọ́run ó sì ṣe.
Èèyàn ò lè déédéé sọ̀rọ̀ owó bá wọn. Béèyàn bá gbà kọjá iye àwọn àgbà léèyàn gbà, olúwo fológbò rúbọ. Ọkọjá apá àfáà ni mí, ọkọjá pé wòlíì ni mí, ọkọjá babaláwo ni mí. Torí Mustapha, mo wí fún jọ́nà ọ̀sẹ̀lẹ̀ sí. Gbogbo nǹkan kọ́ léèyàn gbowó, béèyàn bá wo wárápá tó gbowó tó gbòògùn òru tó gbẹ̀jẹ̀, yípadà dọ̀ràn irú ẹ̀ nírú eléyìí náà. N tí ń ṣe rèé.
Mo ń gbọ́ yín o.
Ń gbégbèsè lé lórí lónìí. Ń sì fún yín lábọ̀ títí ọ̀túnla. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ fàdúrà tì mí lẹ́yìn kó rí àwọn ọmọ wọn má gbàbọ̀dé níbi tó dé yìí, kọ́lọ́ má jẹ́ ojú bẹ́ẹ̀ lọ.
Bàbá, gbogbo ń tẹ́ ẹ bá mọ̀ tẹ́ ẹ lè ṣe tọ́rọ̀ yóò fi já síbi ìdùnnú, ó ní kẹ́ ẹ bá mi ṣe. Tiyín náà ò ní dàrú o.
Ọ̀dà ọ̀túnla ni
Ṣé bọ́ọ̀tún lálẹ́ ní wá? Mo dé tán.
ẹ ṣeun. Ẹ Ọlọ́run ọba mi sọ yín.
Àmín.
Ẹ ṣe jẹ́jẹ́ o. Ẹ bá gbàgbé, ẹ má dákẹ́ àdúrà o. Dàmí kóró àbò kóró àbò àbò mi láṣìírí àwọn òde Ìjẹ̀ṣà. Ọ̀dà.
Ẹ wo ọmọ lẹ́lẹ̀ ọmọ lẹ́lẹ̀ lọmọ yìí. Mo gbé sórí bẹ́ẹ̀dì, ó jábọ́lẹ̀. Ẹjọ́ rẹ̀ kọ́, ẹjọ́ rẹ̀ wá ní. Ibẹ̀kún ni mo bá kun wá.
Ẹ má bínú bàbá wa. Ṣe rí amúnibúni ni wọ́n ẹran ìbíyẹ. Ìbíyẹ fọ́ lójú ọ̀tún, ẹran rẹ̀ fọ́ nítòsí. Ṣùgbọ́n lóríta abi tá a dé yìí, ẹ má bínú náà ni wọ́n wí. Ìyá wa, ẹ má bínú.
Kì í ṣẹjọ́ wọn lóòótọ́. Ṣebí ẹ̀sìn ló sọ mí di ẹni tí ọmọ rádaràda kan wá gún gàràgàrà.
Ìyá wa, ẹ má ràrò kan. Àròkàn àròkàn ní mẹ́kún àsun dákẹ́ wá. Bá a bá sì gbàgbé ọ̀rọ̀ àná tó tó ṣe bí òwe, àní rẹ́ nìkan àbá sí è. Ẹ dákun, Elédùà ni mo fi bẹ̀ yín. Ẹ̀yin lábọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ tí pọn mọ́. Ẹ dákun, ẹ jèbùrẹ́ ni, ẹ má bínú sí wọn. Torí bẹ́ẹ̀ bá dáríjì wọn, ohun tí ń ṣe wọ́n kò ní í fi wọ́n lọ́rùn lẹ̀. Ẹ dákun torí ẹ̀ láì wá, ẹ dáríjì wọn, ẹ jọ̀ọ́.
Àgbà wo, kì í ṣe nǹkan tí mo lè dédé dáríjì wọn. Nítorí èmi kọ́ ló ṣe, àwọn àgbà ló ṣe.
Àwọn ìyá mi.
Àwọn ayé.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Mojísọ́lá Àbẹ̀jẹ́, ọmọ ọba dúdú dúdú ẹlẹ́kọ̀rọ̀, ọmọ òlékọ́ lé òníyọ̀ lé. Ìran bàbá yìí ni wọ́n fi búrẹ́dì jiyàn, àwọn náà ni wọ́n fi ta àgùntàn jẹ̀ka. Yóò dà fún ọ. Ọmọ òlékọ́ lé lóyìn lé. Gbéran bàbá yín ni mo fi ewúrẹ́ jiyàn, àwọn náà fi ta àgùntàn jẹ̀ka. Yóò dà fún ọ. Gbogbo ohun tó yẹ pátá tó yẹ ṣe fún ìyá rẹ tí ìyá rẹ ò dúró gbà lónìí ni wọ́n ṣe fún ọ.
Ẹ pẹ̀lẹ́ màámi. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ màámi. Ẹ pẹ̀lẹ́. Màámi, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ màámi. Ẹ pẹ̀lẹ́. Màámi, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Sẹ́nu rẹ̀. Odò yìí tí mú mi nù agbádá ṣáló ṣáló ṣáló. Kò ì débẹ̀, kò ì tó báwọn. Sórí gbogbo agbára tí máa ń bẹ lọ́wọ́ ọmọdé, a gbọ́dọ̀ máa bójútó kó má bàa ṣagbára òun lò, kí wọn wà lára rẹ̀ náà.
Látìgbà náà ni mo ti ń gbègbè ayé mi, lọ́jọ́ ìfebi pa mí, lọ́jọ́ ìfaragbà wẹ̀. Lẹ́yìn náà, ṣe bí èmi náà ni mo fi ọwọ́ ara mi fa Àjọkẹ́ wá sílé láti wá fẹ́ ọkọ mi. Kí ni mo ṣe yẹn fún tán? Àjọkẹ́ rán Bánjí láti fò ṣánlẹ̀ látòrí òkè. Ó tún wá fi ṣìgìdì lé ọmọ tèmi sẹ́nu mọ́tò títí ó fi kú. Ọkọ tí mo tún wá torí ẹ̀ fẹ́ lójú ẹ̀mí mi náà ló sọ dìgbẹ̀wò dání. Ṣe bí omijé ojú mi ni girama rí lọ́jọ́ kan.
Mojísọ́lá ará Àrẹ̀sà, ọmọ bàádú, bẹ́ṣin bá kú nílé Ìrẹsà, wọn á gbórí ẹṣin, wọn á fi bọ̀rù ẹṣin. Àsìkò tó tó fẹ́ gbọ́n ẹ̀gbin ara rẹ̀ dànù. Koríko dìde, èrùwà dìde, kí ẹyẹ ara rẹ̀ ó gùn yẹ́. Ra ẹyin òróró mẹ́ta kó o fi ṣe ètùtù ẹyẹ rẹ láago 3 òru. Àwọn ẹyẹ wọn ó sì gbà ọ́ tọwọ́ tẹsẹ̀.
Káàbọ̀, káàbọ̀, káàbọ̀. Ó kù díẹ̀ kọ́ ọpẹ́ ẹ̀. Ká lọ́ọ̀ wá lónìí bó ṣe wá yìí ni. Nǹkan burúkú ni ìbá ṣẹlẹ̀ o.
Ẹ̀yẹ wálé káàbọ̀. Káìpọ̀ pẹ́ díẹ̀ sí ni ọmọ burúkú wọn ò bá sọlé aláyọ̀dílé ẹkún. Ká mọ dúpẹ́ lọ́wọ́ ìyá wa abiyamọ abọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀ lóde ọ̀run.
Bẹ́ẹ̀ ni, ọpẹ́lọpẹ́ ìyá wa abiyamọ àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ọpẹ́lọpẹ́ ìyá wa àgbà tó fìyẹ́ rẹ̀ bọ ọmọ ọlọ́mọ, ìyá wa abìyẹ́ bàgẹ̀bàgẹ̀. Látòní lọ, ọpọlọkọ rẹ ti padà, ire gbogbo sì ti padà sínú ilé yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣeun.
Ṣùgbọ́n o, àjálù burúkú ti bẹ̀rẹ̀ sí ní dé bá gbogbo àwọn tó lọ́wọ́ nínú ìdààmú ẹlẹ́yẹ.
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyẹn tí àjálù fi kọlù Kújífì tí ń jẹ́ babaláwo wọn àti Bánkẹ́ tí ń jẹ́ agbódegbà wọn. Àgbà wọn, ó ṣeé ṣe tó ń bá lé mi léré kí ẹyẹ tó ń bẹ lára mi kó má wùyẹ́. Ṣe bí omijé ojú mi lókè tán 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 sí àwọn abiyamọ ayé. Ìdí nìyẹn tí mo fi sọ fún yín wípé èmi kọ́ lọ́ṣẹ̀, báwọn ayé lọ́ṣẹ̀.
Ìyá wa, ẹkún ló bá kun wá. Bàbá, ṣe róríta tá a dé yìí ni wọ́n ń pè lóríta mẹ́ta tí dààmú àlejò, níbi tí máa ń sọ ọlọ́gbọ́n di òmùgọ̀. Ìyá wa, sùúrù náà lẹ́ ṣe o. Àgbà tó bá ní sùúrù ní jogbó, ní jatọ́, ní níre gbogbo nígbanígba. Ẹ̀yin náà la bí a máa bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ tí ó pọ̀n mí lórí ọ̀rọ̀ yìí. Ṣe rí bí ọ̀bá lọ́wọ́ ńlẹ́nu, Àlejò ò lè mọ sàárè àfọ́jú. Ẹ̀yin náà lẹ́ fòpópó ọ̀nà hàn mí bẹ́ẹ̀ ṣe fi hàn Olúgbọ́, tẹ́ ẹ fi hàn Àrẹ̀sà, tẹ́ ẹ fi hàn Wárọ̀gùn àga tí wọn ò sí rìn, èmi náà ò ní bọ̀nà jẹ́. Ẹ dákun, ibo ni ká kẹsẹ̀ bọ́nú ọ̀rọ̀ ọ̀hún gan táwọn ayé ò fi ní bínú mọ́? Ẹ dákun, ẹ jèbùrẹ́.
Èèwọ̀, èèwọ̀.
Èèwọ̀ ni. Itọ́ ò ní balẹ̀ kó tún padà sẹ́nu. Wọ́n ti dẹran ayé.
Èmi náà ṣàlàyé fún bẹ́ẹ̀, àmọ́ ńgbà tí mo rí pé àtẹnumọ́ ẹ̀ pọ̀ ni mo wá ní kí n mójú ajé kan onísọ.
Àwo ètò báwa ò lè ṣeé ṣe torí wípé tá a bá pa ìjì ká fi hàn ìjì, ìjì ò ní bẹ̀rù ọlọ́dẹ wàyí.
Ìyá wa wí bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀ yín wípé kẹ́ ẹ yọ̀ọ̀dà wọn fún mi. Ẹ̀yin lábí àmọ́ àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, gbogbo ọjọ́ yòówù tí ì bá jẹ́, ẹ̀yin náà lẹ́ni àsáré bá. Wọ́n ní mo ṣiṣẹ́ ṣiṣẹ́ ń tó mọ fádá, mo sàlọ̀ sàlọ̀ kí n tó mọ̀ bòódì. Àlọ́ ni mo ṣe títí tí mo kẹ́rù lọ bọ́lọ́fín jèlò. Ẹni ní toro ní toro, ẹni ní tòrò ní tòrò, wọ́n ló dolú yòrò ń yòrò. Ẹ̀yin ọ̀nà ọ̀nà àfòbòsẹ̀jẹ̀ adíá fún ìlú gbèsè ọ̀gẹ̀gẹ̀ níbi tí wọ́n gbé ń dájọ́ èṣùṣù. Ẹ̀yin ìyá wa, èṣùṣù tí wọ́n ń dà yìí ọmọ wọn ni wọ́n fi kó. Ẹ ti pọ̀ mọ́ alára, ẹ pàtàjèrò, ẹ pàtó wàràngún àga, ẹ lọ́wọ́ àkàn mi, mo ní ọkàn mi. Mo nítorí pé ìṣe tá a ṣe jẹ ohun gbogbo àgbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ jẹ́ gba atari, ìṣe tá a ṣe jẹ́ èso gbogbo àgbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ jẹ́ gba àdó, ìṣe tá a ṣe jẹ ohun gbogbo àgbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ jẹ́ ran asín. Ẹ lọ́fọ̀nù mo ní ìsọfọ̀ torí pé oṣù ayé ìmùlẹ̀ mi lẹ̀ ṣe, ẹ̀yin àjẹ́ ayé ìmùlẹ̀ mi lẹ̀ ṣe, àìwá bá ní ìmùlẹ̀ kábàṣẹ́ ẹni jẹ́. Mo bẹ̀ yín ni, ẹ jèbúrẹ́, ẹ bá jèbúrẹ́. Àwò máa ń bẹ̀bẹ̀ o, àwò máa ń bẹ̀bẹ̀ torí bá a bá jẹ̀kọ́ àdáríjẹwé. Ẹ̀yin yá wa yìí tójú yín wò, ẹ̀yin náà lábí amọ̀ tí fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ pọ̀n mọ́. Ẹ pọ̀n mí, ẹ má jẹ́ ń jábọ̀. Ẹ yọ̀ọ̀dá ẹyọ kan yìí fún mi, ẹ jẹ́ ń rí ṣe, ẹ jẹ́ ń rí ṣe, ẹ yọ̀ọ̀dá fún mi. Ẹ ṣeun, ẹ dákun.
Kò bí owú àti dáríjì wọn torí tiẹ̀ ni o, torí tiẹ̀ awore tí wá ń jẹ́ fẹ́ yẹ. Ètùtù ni wọ́n gbé, ìkànnù wọn ni ó sì gbé tutù ọ̀hún. Àwọn nǹkan tí ó sì pèsè fún nǹkan ètùtù ọ̀hún, ìgò epo pupa mẹ́ta,
Epo pupa,
ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ,
ẹ̀kọ́ lọ́pọ̀lọpọ̀,
àtẹ̀yìn òróró.
ẹ̀yin òróró. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin ìyá. Ṣé ọpẹ́ ní pẹ́ni sáyé awo wọn lóde Èdó, ènì ní fúnni níyì awo wọn lóde Ìjẹ̀ṣà. Adé fún òkòkò mọ̀gà tí ìfọjọ́ gbogbo gbore tí ìfọjọ́ kan dúpẹ́. Ó ní bàbá àgbà kínní ọ̀hún ò rí bí tí rí mọ́, wọ́n ní bẹ́ẹ̀ ní rí fáláì moore, torí ẹni a bá ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kó ni lẹ́rù lọ ni. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o, mo dúpẹ́ o, mo dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́ pé òkun.
Èèwọ̀, o ò gbọ́dọ̀ gbé kalẹ̀. Ọjọ́ kọjọ́ tájá bá fojú kóògùn, inú àgbàrá ẹ̀jẹ̀ ní sun.
Bẹ́ẹ̀ ni, lọ́jọ́kọ́jọ́ tó o bá tún táyé rẹ wá, ò ní gbàyàn ní mọ̀ràn kí mọ̀ràn mọ́.
Ẹ ṣàánú mi ẹ.
Orí ọ̀kẹ́rẹ́ kòńkò láwọ̀.
Kòńkò kòńkò láwọ̀.
Ojú ló pẹ́ sí ìpàdé kì í jìnnà.
Ojú ló pẹ́ sí ṣe ti rí ọ.
Ọkọ mi, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣe bẹ́yìn ni tí ẹ ti wà òkè, tara yín ti dá dáadáa. Ah, ẹnu ọpẹ́ wa ò ní kan. Baálé mi, mo fẹ́ káwa náà rí dájú wípé ara tòun náà yá. Tára ẹ bá ti wá yá tán, ẹ lọ jálẹ̀ fọ́mọ tó ní.
Mo ti gbọ́. Ṣorí ní títí ọ̀dọ̀ tèmi, iná ìṣìṣì kò gbọdọ̀ jóyàn lẹ́ẹ̀mejì. Once beaten, twice shy. Ṣorí èmi ò ní yọjú síbi tó wà wọn. Mo yọ̀ǹda kí wọ́n gba hospital lọ kọ́ lọ yọjú sí. Bọ́ bá wù ú kó wà níbi tó wà, bó wù ú kó kú ńbẹ̀. Ìwọ lè gbéra kó lọ yọjú sí o, kó yọjú sáwọn èèyàn rẹ̀, lọ fà lé wọn lọ́wọ́. Àmọ́ tọ̀dọ̀ mi, darling, kì í ṣe èmi.
Bàbá Bánjí, ẹ ṣì ń bínú àbí? Ó dáa, ẹ má bínú. Ẹ jẹ́ kí èmi lọ yọjú sí i. Ṣé gbọ́? Kí lẹ máa jẹ kí n tó jáde?
Monica,
Monica, Monica, ayé ò lọ bí òréré.
Monica, Ayé ò lọ bí òréré.
Ayé ò lọ bí òréré.
Kò lọ bí ọ̀pá
Báyé yẹ ó rọra ló gbà.
Rọra
Jẹ́jẹ́ o jẹ́jẹ́.
Jẹ́jẹ́ o.
Sálà ni o, ẹnìkan ò láyé.
Ohun tó yẹ kó jẹ́ kókó, ó ti wá ní kókó lórí. Òye ọmọ tó ń sunkún, ó dẹ̀yẹ ẹ̀ tó rẹ̀ ẹ́ lẹ́kún. A kì í fowó rẹ̀ ṣìtàn ká tún fowó ra yàgò lọ́nà. Ṣé bí ọ̀dájú ló bọ́wọ́, ìtìjú ló bí gbèsè o. Ìtàkùn tó sọkún ní lọ́rùn, ó dohun à ń fẹlẹ̀ yọ. Jẹ́ kí n fìdí ẹ̀ ọ̀làlejò fi ń tonílé síta.
Monica, Monica, ayé ò lọ bí òréré.
Monica, Monica, Rọra ṣe, rọra ṣe, rọra ṣe o.
Ayé ò lọ bí òréré. Báyé yẹ ó rọra ló gbà. Jẹ́jẹ́ o jẹ́jẹ́.
Jẹ́jẹ́ o.
Sálà ni ẹnìkan ò láyé.
Sálà ni Báyé bá ń yẹ ọ́, rọra ṣe o. Gbìgbà rẹ bá dára, rọra ló gbà. Gbogbo ẹ̀dá ló lásìkò tiẹ̀, ẹ̀dá kan ò lè lólé ayé gbó. Ìgbàláyé o, ẹni gbáyé jẹ́jẹ́ o, àgbáyé pẹ́ títí. Àgbẹ̀ tí kò kó ẹ báyé.